Wà yẹn bá a ṣe ń wá ṣe ń gbọ́ DJ Babjé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ la dé gbàgbọ́ pé Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run á fún wa ṣe lágbára Elédùmarè.
Ṣé wàá nìkan tí mo fẹ́ sọ fún yín ni pé ìfẹ́ àwọn róòfò.
Kò sí rọ́lẹ̀ ni inú mi tiẹ̀ ẹ rí pé inú mi ń dùn wọ stúdíò ni.
Ṣe rí etí ń dùn yàn ló máa ń pọ̀ jù lọ́rọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ ni o, ẹ ti mọ ohun tó ń dùn mí jù.
Ah. Èmi tiẹ̀ nínú ìyá fún yín náà, ṣùgbọ́n ńgbà bá kọ́kọ́ gbọ́ ti yín, ntẹ́ bá sọ ntẹ́ bá sọ.
Aláàjì. Aláàjì, ó dà, ẹ jẹ́ ká wá gbà bíbà yìí, ẹ jẹ́ ká gbà pa bí wọlé.
Ọ̀yà. Ọ̀yà.
Ẹ hàn pé gbogbo ìgbà èmi mo máa kọ́kọ́ mú ìròyìn ayọ̀.
Bẹ́ẹ̀ ṣe máa mú ròyìn ayọ̀ wá nìyẹn.
Ẹ ìròyìn ayọ̀ lèmi náà mú wá ní.
Bẹ́ẹ̀ ṣe á máa mú wá nìyẹn.
Ẹ ṣe Gémi kọ́kọ́ máa sọ.
A ti yàn yín pé kẹ́yìn kọ́kọ́ máa sọ. Ṣùgbọ́n
Kẹ́ lè mú ìròyìn, kẹ́ lè mọ bí tẹ́ máa mú ìròyìn tèmi gbà bí.
DJ Babjé.
Bàbá.
Ìfẹ́rọ́.
Irọ́kọ̀.
Ṣe ẹ̀rọ náà gan ò fẹ́rọ́, ọ̀rẹ́ gan ò fẹ́rọ́.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ́ bá fẹ́ sọ, ẹjọ́ ojú ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ rí pé lẹ́nujọ́ mẹ́ta yìí, ní ọjọ́ wo ń bíbá iná ìjẹta, mo lọ sójúde ọba.
Ẹ lọ ojúde ọba.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ ti gbà wípé ọmọ Ìjẹ̀bú ni mí ní Ìjẹ̀bú rí.
Ọ̀tọ̀ ni. Mo rí pé ẹgbà ojú àlá lẹ gbà lọ.
Ọmọ Ìjẹ̀bú. Èyí ojú àlàkọ́ alájì, ẹ rí pé mo gẹṣin.
Mo rí yín lórí ẹṣin.
Mo gẹṣin, mo tún sọ pàkọ́ nù. Àwọn pé yóò bá ní wọn lọ́wọ́ bọ̀, wọn ní kò sẹ́ni tá a máa gbé gẹṣin tí ò ní sọ pàkọ́ nù. Mo sọ pàkọ́ nù lẹ́lẹ̀, mo gorí ẹṣin. Níbi tí wọ́n tún wá rán mi, ìtínú mi ṣe ń dùn nìyẹn pé mo tiẹ̀ lọ lé àlọ́. Congratulations sí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, gbogbo àwa ọmọ Ìjẹ̀bú. Another first láti Ìjẹ̀bú nìyẹn.
Aki great grandma láti UK. Great grandma, ẹ káàbọ̀, mo ti rí ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò.
Great ẹ káàbọ̀. Àwọn ìyá dáadáa nu. Àwọn ìyá Àwọn ìyá tá fi yan gan nu.
Ẹ ṣé gan ni. Àwọn ìyá gidi.
Àwọn ìyá gidi.
Adúpẹ́ gan-an lọ́wọ́ yín.
Kì í
Bákan náà, Aki Mr. Shina Ọlá láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà bàbá wa.
Ẹ káàbọ̀ sí orí ètò fún ti àárọ̀ yìí.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ sáré fún mi ní ẹ̀yìn fẹ́rọ̀ o.
Ẹ̀yin rọ́kọ̀ alájì.
Tẹ́ bá ti sọ̀rọ̀ yín tẹ́ wà ń bọ̀, ẹ jẹ́ mọ́ tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká fẹsẹ̀ kan.
Kó tó di pa lọ.
Afẹ́fẹsẹ̀ kan.
Ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ mẹ́ta fáwọn èèyàn. Ẹ̀yin yẹn wa abẹ̀rẹ̀ kínní kan lánàá, àwọn èèyàn dẹ̀ ti ń bá wa dá sí i. Mo sọ fún yín nìkan bíi 3 to 4 days nsìn pé ìkan nínú àwọn fans wa, a jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n wà nínú critical condition ní Benin Republic. Ẹ̀ńtà dé ń sọ ìwádìí tí gbogbo yín mọ̀, tí gbogbo yín náà ṣe wow, Prince Fash àtàwọn àtìyàwó wọn, condition tí wọ́n wà ó lágbára díẹ̀ ní Benin Republic. Nàìjíríà ni wọ́n ń gbé. Fáfàní yẹn tó wáyé pé bóyá ẹ̀ sí lórí ètò lánàá nígbà tí mo sọ̀rọ̀ yẹn, Nàìjíríà ni wọ́n ń gbé, ṣùgbọ́n wọ́n ń travel out ní time kan. Mo rò pé àwọn tó bá wọn ṣe travel yẹn, àwọn náà ti ta lé tọ̀nà. Ìgbà tí wọ́n wá ta gbogbo àwọn nǹkan yẹn, bọ́n ṣe ń land sí airport country tí wọ́n ń lọ ni wọ́n deport wọn padà. Ìtìjú yẹn ló dá wọn padà tí wọ́n fi rò pé kàn máa lọ sílé, àwọn ti jẹ gbèsè sí Nàìjíríà. Kò dẹ̀ sí nǹkan kan mọ́, wọ́n fi ságbá Kútọ́nù lọ. Kútọ́nù tó wá wà yẹn, ẹ mọ̀, wọ́n ní ó dàbí pé ẹni tí kìnìún kan ṣe kìnìún kan tó kọ́ lọ́mọ ẹlẹ́yin lédè kan ṣá. Kútọ́nù náà ti pàdé ọmọbìnrin tí wọ́n fẹ́. Ọmọbìnrin náà tó ti wá lóyún fún wọn, but àtàwọn àtọmọbìnrin tí wọ́n fẹ́ yẹn, kò jọ pé nínú ilé ìwẹ̀ náà ń sùn ni, kò jọ pé ẹ̀yìn kùlé ilé kan náà ń gbé. Kò síṣẹ́, gbèsè dẹ̀ tó wà, wọ́n lè lọ Nàìjà, wọ́n dẹ̀ gbádùn ara wọn ní Kútọ́nù. Ìṣòro méjì ni wọ́n ní. Àkọ́kọ́, wọ́n lọ fẹ́ clear gbèsè tó ń bẹ lọ́rùn àwọn Nàìjíríà. Ẹ̀ẹ̀kejì, wọ́n làwọn ní ìdòwò láti máa fi ṣe business ní Kútọ́nù, káwọn lè máa fi tọ́jú ìyàwó, káwọn dẹ̀ tó lè fi gbalé, kí ọkàn àwọn lè balẹ̀. Ìdí nìyẹn àti wá announce látànà pé kẹ́ ẹ jọ̀ọ́, inú ẹbí tá a wà yìí, Ọlọ́run ló dìídì gbé QH Radio kalẹ̀ láti máa fi informed àwọn èèyàn, ká dẹ̀ máa fi entertain, pàápàá jùlọ ká tó wá máa fi solicit fún ìrànlọ́wọ́ fáwọn tó bá kú díẹ̀ káàtó Láàrin wa.
láàrin wa, bẹ́ẹ̀ni.
Inú ẹbí yẹn, ẹ̀yin náà wo àwọn nǹkan tá à ń gbé ṣe ń bẹ̀. Àwọn kan bẹ́nu ẹbí tó yẹ pé ṣe ìpá àwọn tó ní àwọn tó pọ̀ jù ní ẹbí wa yìí, 90% ló wà òkè. DJ Babjé, ẹ wo bí tí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn èèyàn kan, àwọn tó ń gbọ́ rédíò. Ẹ wò nínú àwẹ̀ tó bá ní ká máa fáwọn èèyàn ní nǹkan. Ẹ mọ̀ tí mo sọ, mo ní rédíò tọ̀dọ̀ tiwa, Àfọ́n tí yọ̀bà tó fún yẹn ní nǹkan lọ́pọ̀ lọ́dọ̀ tiwa o.
Lọ́pọ̀ tiwa.
Ló fi jẹ́ pé Nàìjíríà nìkan láti máa ní káwọn èèyàn máa pè wá, ẹ bá fẹ́ gbẹ̀bùnú àwẹ̀. But àwọn fans tiwa, àfàwọn tí yóò bá tó fáwọn èèyàn lówó lọ́pọ̀ lọ́dọ̀ àwọn ò ní fans tálíkò pọ̀ jù nù àwọn tó ń gbọ́ wa.
Kì í ṣe pé à ń sọ pé yàn kan tálíkà mọ́, à ń sọ wípé
Ẹgbẹ́ mi, irú àwa náà ṣe báyìí, àwọn daddy tiwa náà tálíkà ni wọ́n.
Typical one, ẹ má jẹ ìṣẹ́rí tàbá sọ pé tálíkà, á tún pọ́n wọn typical one.
Tá a bá kọ́kọ́ ti bẹ̀rẹ̀ example yẹn, tá a bá ti bẹ̀rẹ̀ example yẹn látara tiwa, So ẹni tó bá kù díẹ̀ káàtó fún lásìkò yìí, onítọ̀hún alẹ́ mọ̀ pé òun sì nírètí.
But àdúpẹ́. Tiwa, bẹ́ẹ̀.
Ọlọ́run tó bá lè ṣe tiwa, tá a jọ mọ tálíkàníà, tálíkàníà, ìyẹn làwọn tó jẹ́ millionaire, àwọn billionaire wa.
Àwọn billionaire wa.
Àwọn kan wà tí pé tálíkàníà.
Àwọn kan Àwọn kan tún súnmọ́ trillionaire báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ làwọn tálíkàníà. Àwa àwọn òbí tiwa tálíkàníà ni wọn. So bọ̀tọ̀ Ọlọ́run tó lè mú rírí jáde nínú àìrí, tó ń sọ àwa tá a jọ mọ tálíkàníà, tó lè padà sọ wá di nǹkan tá a padà jẹ́ nǹkan.
Ọlọ́run tó yọ Yúsúfù kúrò nù kànga.
Kọjá àtọ̀ sí bíbọ̀ Ọlọ́run yọ Yusuf nù kànga. Bọ́rọ̀ wa ṣe rí nìyẹn. Ibi tá à ń lọ ni pé a fi ń proud, à ń fi àwọn fans wa proud pé ẹni tí ò ní wọ́n pọ̀ lọ́dọ̀ wa. At least àwọn tó wà òkè ní orí platform wọn wọ 90%. Ibi tí mo wá lọ ni pé ṣé tó wá rà àwọn 90 yẹn, wọ́n yìí tún fẹ́ ń gbọ́ sí tí pé àwọn tí ò ní yẹn tó ní problem, wọ́n á tún dìde fún wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nítorí náà, gbogbo ẹ̀yin fans wa, I really appreciate yín. Ojú ò ní tì yín.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, á máa rí yín bá.
Àmín.
Ṣe rí bí Ọlọ́run bá ṣe bless yín tó, a fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Prince Fash. Bá a ṣe ṣe ti àfin nígbà kan tí wọ́n ti da ikò tó ń sìn, Bá a ṣe ṣe ti brother wa kan tí wọ́n wà lórí wheelchair, tó jẹ́ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n yẹn sọ fún mi pé àtìyàwó àtọmọ wọn làwọn ń live fine.
Tọ́jú dayé kò tọ́.
Wọ́n nítorí ìyàwó àwọn náà làwọn gbowó yẹn fún, ó dẹ̀ ń lọ kó oúnjẹ, wọ́n náà ti wà òkè. Inú mi dẹ̀ dùn pé Mr. Àfin, wọ́n ní níbi táwọn náà wà, wọ́n náà wà òkè. N ta fẹ́ máa gbọ́ nìyẹn. So àsìkò tí Prince Fash àtìyàwó ẹ̀ òun là wà yìí. Gbèsè ń bẹ́lẹ̀ fún wọn, ìyẹn jẹ́ yọkan.
Ẹ wò ó.
Wọ́n ní ìdòwò tí wọ́n á fi ṣiṣẹ́, ìyẹn gbogbo tá a dẹ́ sọ yìí náà, owó náà ni. Wọ́n lọ́rọ̀ tó wó bá ṣe tì, ilẹ̀ ni yóò gbé.
Owó náà ni. Ilẹ̀.
Ẹ̀yin fans wa, àwọn èèyàn ti ń bá wa dá sí látànà. In fact, àwọn èèyàn ti ń turn up látànà. Inú mi dẹ̀ dùn pé irú ẹbí báyìí pé mo jẹ́ kan bẹ̀. Inú mi dùn gan. So tẹ́yìn náà bá fẹ́ ràn wá lọ́wọ́ lórí donation eléyìí tá a tún gbà fún ìkan lára wa ta nípò wà nínú problem ní Benin Republic, ìyẹn Prince Fash. Ẹ̀rí pé tó bá ń gbọ́ rédíò wa dáadáa, ẹ mọ̀ pé Prince Fash popular nínú àwọn tó máa ń pè wọlé àtàwọn tó ń gbọ́ wa.
Fash,
Access Bank tẹ́ máa ń lò yẹn, òun náà lè máa lò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ ní, ẹ lè Ẹ lè WhatsApp wa láti béèrè.
Ẹ lè WhatsApp.
Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, Facebook page wa, ẹ tètè lọ́ máa follow ẹ o, QH Radio lórí Facebook àti open ẹ̀. Lóòótọ́ àwọn yẹn ti open oríṣiríṣi Lórúkọ wa, but bẹ́ẹ̀ ṣe máa dá tiwa mọ̀ ni pé QH Radio nìkan òun la kọ síbẹ̀.
lórúkọ wa.
Number two ni pé ẹ ti rí logo rédíò wa, grey and red tó fi design ẹ̀. Ẹ wá rí fọ́tò tèmi gangan lọ́wọ́ ẹ̀yìn. Ó parí, bó ṣe jẹ́ nìyẹn. DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn ará lé ká tó wájú.
Ẹ mo tiẹ̀ ti kí wọn náà.
Ẹ ti kí wọn.
Mo ti kí wọn. Mo ti kú lé.
Ọ̀yà, kí lẹ mú wá fún wa lọ́wọ́ bẹ̀rẹ̀ ìfẹ́rọ̀ o.
Èmi ò parọ́. Ẹ rí pé mo lọ ojúde ọba, mo ṣe dé ni Alájì. Ìdídé tí mo dẹ̀ dé yẹn, mo dé, ẹ wo, mo dé tìdùnnú tìdùnnú ni, torí wọ́n tún ti pè mí ṣàkíyèsí àwọn ilẹ̀ kan tó ṣí lẹ̀. Ẹ ò bí kékeré ni wọ́n jẹ́ kí n máa mọ̀ pé bàbá bàbá wa kan, wọ́n lọ Libya ńgbà kan, àwọn ilẹ̀ kan sílẹ̀ ní Libya tó fowó rà síbẹ̀ tó ṣiṣẹ́ kù. Wọ́n tún jẹ́ kí n mọ̀ wípé ẹ̀yin uncle, sister, brother, daddy mi kan, wọ́n lọ sí Iraq ní ọ̀nà Baghdad. Gbogbo owó tó yẹ káwọn kó wálé, ilẹ̀ lọ́ fi rà sùn. Gbogbo òwe ilẹ̀ yẹn ni mo lọ gbà wá báyìí sí fáwọn tó bá fẹ́ ra. Èmi ò parọ́.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá, ilẹ̀ ti sílẹ̀. Ẹ wo Alájì, sẹ́rí bíi Baghdad yẹn, ibi tí wọ́n fi ilẹ̀ sẹ́rí, mo rí map ilẹ̀ yẹn, ẹ̀rọ Ọlọ́run bá mi.
Ní ibo ń bẹ̀?
Wọ́n kàn ní ẹ̀gbọ́n yẹn kàn lọ bẹ̀ bí gbàgbé pé gbogbo owó tó fi lọ ṣiṣẹ́ ń bẹ̀, ilẹ̀ nìkan ló fi rà bí eba 500 acres.
Níbo country wo bẹ̀?
Ní Baghdad. Ní Iraq.
Side ibo ló wà bẹ̀?
Ẹ̀yẹ má worry, ẹ máa fún yín map, ó wà lórí fóònù mi. Fóònù mi ò kú lẹ́nìí.
Àwọn tẹ́jọ sáìnì ṣe kan ṣé wọ́n ti kú ṣá?
Wọn ò tí kú.
Kò ń ṣe ìlú Muhammed Gaddafi nìyẹn.
Libya yẹn.
Libya ni.
Libya ni ti Gaddafi ìyẹn náà. Wọ́n ní a níbi 20 acres níbẹ̀. Mo pé yẹn 20 kéré oní 500 ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bùtà náà, n kọ́kọ́ máa bù yẹn ta.
Níbẹ̀ tẹ́lẹ̀. Ẹ ṣáà nílẹ̀ Iraq wáyé.
Bẹ́ẹ̀ ni, fáwọn tí wọ́n bá fẹ́ ra ilẹ̀ o. Àwọn tó bá fẹ́, tó bá serious. Ilẹ̀ desert náà dẹ̀ wà tó yẹ pé.
Àwọn èèyàn tiẹ̀ nídìí yẹn.
Ah, ok, bóyá wọn á lè sọ, ẹlòmíì lè wò pé bí òtútù pọ̀ mi tó wà kó máa lọ ilẹ̀ desert.
Gbogbo tẹ̀ ṣáà sọ Gbogbo tẹ̀ sọ dùn. Àwọn tí ọba ń bẹ ládùúgbò yín, ẹ ṣàlàyé fún wa pé wọ́n kú oríire.
Ah, ọkọ oríire o.
Ẹ wà ní káyà yín wá gbowó àtọmọ.
Ó tẹ̀ tí ń gbà bọ̀.
Gbowó àtọmọ.
Owó àtọmọ, àlàáfíà.
Abọ́mọ nìkan lẹ́fẹ̀ẹ́.
Ẹ jẹ́ owó àtọmọ dà.
Ṣé méjèèjì náà lẹ́ láì?
O Méjèèjì ni mo fẹ́, owó àtọmọ àtàlàáfíà.
Ìròyìn ayọ̀ tó wọlé ni pé tẹ́ ẹ bá ti ní anybody tí wọ́n ní ẹranko tí wọ́n ń sìn, ó lè jẹ́ ẹran, ó lè jẹ́ ajá, ó lè jẹ́ olóńgbò.
Ok, àwọn tó tiẹ̀ tó olóńgbò pọ̀. Àwọn pé Ghana wọ́n bàjẹ́ olóńgbò gan.
Wọ́n pọ̀. Á pọ̀ ládùúgbò yìí.
Wọ́n pọ̀ ládùúgbò.
Àwọn ẹran ńkọ́? Sáwọn ẹlẹ́ran náà wà?
Àwọn kọ̀ọ̀kan wà.
Ok, adìẹ ńkọ́?
Adìyẹ.
Bí kòkòrò ńkọ́ lọ́wọ́ dájí.
Ẹ̀wọ́ dájí n tiẹ̀ fi yí kan lọ́rùn, fẹ́ yí kan lọ́rùn kò jẹ́ ń sùn bí aago 5:30 ní tiẹ̀.
Ibi tí mò ń lọ ni pé nígbà mo ń bọ̀ sí studio lánàá, màá gbé mọ́tò lẹ̀, mo rò pé kí n wọ mọ́tò gbòòrò. Inú bọ́ọ̀sì tí mo jókòó sí, Ọlọ́run yọ mí o, DJ Babs J. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ tún bá ń dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Mo wojú dráìvà yẹn torí wájú mo jókòó sí, mo sáyẹ̀ tó gbẹnu ókè báyìí, ó wá dé táì.
Àfi bí ọ̀ṣọ́rọ̀ òjò.
Bó ṣe dé táì, mo sáyẹ̀ tó di sí àárín mọ́tò mo báyìí. Mo ní máa yìí ṣe wá jọ
Láì wá tírélà.
Mo ní máa yìí ṣe wá jọ àgùntàn báyìí. Ẹ̀gbọ́n tí mo jókòó sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ ni, ẹ̀gbọ́n, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, àgùntàn náà ni. Mo ní, àgùntàn lọ́wọ́ mọ́tò. Ó ní bẹ́ẹ̀, ah, ó lè mi àtòun nìkan lèèyàn tó wà nínú ọkọ̀ yìí. Ó ní ṣe ń wẹ̀yìn ni. Nígbà tí ń wẹ̀yìn báyìí, mo kàn ní gbogbo wọn tí ẹ di táì.
Wọ́n de táì.
Àgùntàn bẹ́ẹ̀, adìyẹ bẹ́ẹ̀, ewúrẹ́ bẹ́ẹ̀. Ntọ́ wa múnú mi dùn ní àwọn ajá mẹ́rin kan bẹ, ọwọ́ ẹ̀yìn náà jókòó sí.
Nítorí ẹ̀yin ò láìkí ajá.
Torí láìkí ajá.
Ló ti jẹ́ kó jókòó sọ pé
Torí gbó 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 yẹn now, máa bí ẹ pé ṣé n tẹ́ ẹ̀ sọ ni pé inú ọkọ̀ tá a wà yìí, àgùntàn ló wà. Wọ́n lè mi gan fọ́ ni. Wọ́n ní ṣe ti rí mọ́tò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lo èbúté pé ẹnìkan kò tiẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣe tí mọ́tò téèyàn kẹ́kọ̀ọ́ wà tẹ́gbẹ́ ẹnìkan kò wá mọ́tò yẹn tó fi lè wà, ṣé ni yóò máa yà lẹ́nu pé àgùntàn wa mọ́tò? What of mọ́tò téèyàn kẹ́kọ̀ọ́ ti wulẹ̀ á wà? Ọ̀dà ibo náà wà ń lọ o. Wọ́n níbi mọ́ ń lọ náà wọ́n ń lọ. Wọ́n ní ní ọ̀nà àdúgbò wa lọ, wọ́n ní wọ́n ti dá hospital kan lẹ́ẹ̀bẹ̀. Wọ́n lọ hospital yẹn, ẹranko lásán ni gbogbo àti wọ́n àtẹ́ni sáwọn èèyàn bẹ́ẹ̀.
Ẹ ti yẹ dá. Ó dà.
Jẹ́jẹ́ mi mo jókòó.
Mo mọ̀.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Mo mọ̀.
Ah, máa ń bí ẹ pé èèmọ̀ lukutu pẹ́ bẹ́ẹ̀.
Jẹ́ bí
Wọ́n ní bákùtàn ṣe wà yẹn, bí ṣe wa mọ́tò lọ yẹn, wọ́n ní ó concentrate ni o.
Tẹ́ bá pẹ́ fẹ́ bọ́lẹ̀ ńkọ́ o.
Wọ́n ní kọ̀ǹdọ̀tọ̀ ẹ̀ kọ̀ náà mọ̀ ń bọ́rọ̀ bọ̀. Wọ́n ní kọ̀ǹdọ̀tọ̀ ẹ̀ tó wà lẹ́yìn yẹn, wọ́n ní mo lè rò pé kò rí nǹkan kan bí ṣe ń wò yẹn. Wọ́n ní kàn ń wò ní bó rí bẹ́ẹ̀ wá o. Nígbà táwa débi àti bọ́ọ̀lẹ̀, mo ló ti bọ́ àti fẹ́ bọ́ọ̀lẹ̀ o. Mo sáà ti ẹgbẹ́ ní òkè báyìí sàwọn mọ́tò lọ́nà ni. Àfìgbà tó gbé adé hospital tí ẹ ti ń ṣiṣẹ́.
Iwájú hospital.
Àṣé hospital yẹn wọ́n wá pọ̀ rẹpẹtẹ. Hospital yẹn ò sí fáwọn èèyàn. Ẹni ó bá ti lẹ́ranko, dókítà ibẹ̀ ẹranko ni.
Ẹranko ni.
Àwọn nurses tó wà ńbẹ̀ ẹranko. Gate man tó sí géètì díje bá jẹ́ màálù ló sí géètì o.
Ẹranko ni. Màálù ló ṣí. Ìwọ ló fi ṣí.
Ìwọ ẹ̀ tó báyìí.
Ìwọ ló fi ṣí. Ìwọ ló máa jẹ́.
Bá a ṣe wá wọ bẹ̀, ọwọ́ kan yọjú lójú wíńdò báyìí pé ó ní tara béèrè, bá a ṣàlàyé fún ọ pé àwa tí wọn la Ẹni Ṣáwa ní dá lónìí.
Ẹ̀yin lẹ ṣàlàyé. Ẹ̀yin lẹ ṣàlàyé. Kì í ṣe ẹni tí ó wa mọ́tò ló ṣàlàyé rẹ̀.
Ẹ pé
Ó yẹ kó fa ID card wọn ni o.
Kò tiẹ̀ nídìí bó ṣe wá bí yẹn ṣe dé yẹn kẹgbẹ́ ní òkè ni. Èmi tiẹ̀ kọ́ rò pé inú ń bí ni. Màálù wa ń béèrè pé kí la wá ṣe lọ́sípítù àwọn.
Ah, ok.
Máa ṣàlàyé fún pé jẹ́jẹ́ ni àwọn
Lẹ ń bọ̀ lọ́nà.
bọ́ọ̀lù náà o. Bá a ṣe pàdé mọ́tò wọn nìyẹn, abáwọ̀ one chance. Inú tiẹ̀ kọ́ bí màálù ó gbé orí òkè o, àwa ní tó wá dìgbà mí kà mọ́ wà bímọ.
Ah, ok.
Ó ní tá a fi lè wá ní tá a bá láwọn ẹranko èyí tí mo fẹ́ fàyọ fún ẹ lọ kéde fáwọn èèyàn ipa ti ní ilé ìwòsàn tó jẹ́ pé gbogbo kódà àwọn tí ó jẹ́ Cleaner tó ń clean inú compound yẹn.
Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Débi tó fi mọ́ cleaner.
DJ Babjé, tòlótòló ní clean compound yẹn o.
Tòlótòló.
Ẹranko nìkan náà employ. Ìwà mẹ́tọ́ employ wọn, bóyá dé employ ara wọn ni.
Wọ́n dẹ̀ gbowó, wọ́n dẹ̀ gbowó oṣù.
Ẹranko nìkan. Ah, wọn ò ṣe ní gbowó oṣù, ṣùgbọ́n ọdún wọn ni wọn ti lóṣù kan náà, ìmọ̀ èyí tí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ sówó oṣù wọn.
Wọ́n dẹ̀ di táì.
Táì yẹn ló ti àwa ìtọ́ yà mí lójú láyé, DJ Babjé.
Aláàjì, wọ́n di táì.
Bẹ́ẹ̀ ni, ibi ọ̀dẹ̀ sí ẹ̀jẹ̀ fún àpẹẹrẹ.
Ṣé táì gúngùn ni àbí bó táì?
Àwọn kan lo gígùn.
Àwọn kan ló
Àwọn kan lo short. Máa rò pé ah, bó o ní ìṣe yẹn máa ń ṣe ah, wọ́n ní ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ní wọ́n ṣe ẹranko. So kẹ́ ẹ bá ń kéde fáwọn yẹn pé tán bá rẹ̀ tó tán bá ti rí ewúrẹ́ tó lóyún ládùúgbò wọn, kán máa gbé lọ síbẹ̀.
Kọ́ máa gbé bọ̀.
Wọ́n bá rí àgùntàn Bàtà ní agaga tó wà jẹ̀fẹ́ máa ṣantinata, wọ́n gùdù ní area yẹn.
tó ń fẹ́ ṣe maternity.
So ẹranko bí wọ́n ṣe tó wọn jọ.
Àlàyé ẹ wò n tẹ́ sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Mi ì lè sọ pé ẹ parọ́.
Ah, ìgbà tí yẹn yóò ẹ ṣe, mo dúpẹ́.
Mi ò lè sọ pé ẹ parọ́.
Ẹ ṣeun sá.
Ẹ àwọn tó máa wá jọ́ọ̀jì wa.
Jọ́ọ̀jì báwo bẹ́ẹ̀ tí ni mi parọ́?
Èmi ṣe ó mọ sọ pé kò Òun náà mo ń sọ ní pé kò jọrọ́ rárá, àmọ́ àwọn tó máa jọ́ọ̀jì wa ní pé bóyá irọ́ ni àbóòtọ́ wọ́n ń bọ̀, torí ó jẹ́ nǹkan tó yẹ pé kí ẹranko kó máa wa mọ́tò débi wípé òun ó gbé àwọn patient tiẹ̀ ní kí n sọ o, patient ní o.
Ń bọ̀, ṣé ọ̀rọ̀ yìí jọrọ́ lójú yín? Èmi náà wọ mọ́tò wọn.
Ẹ̀yin náà dẹ̀ wọ mọ́tò, ẹ̀ dẹ̀ tẹ̀lé wọn débẹ̀.
Èmi ò tètè mọ̀ pé ẹranko ni wọ́n.
Ẹ wo ẹ̀yin mọ́tò, ẹ kò jókòó síwájú mọ́tò.
Ẹ mọ̀ pé tẹ̀yìn máa ń kanjú wòlíwòlí. Ẹ dúró, sí ọ̀rọ̀ ìfẹ́ máa jọrọ́ lójú yín àbí?
Láíláí, kò ń ṣe rọ.
Àkìlẹ̀ àwa ni mo ṣe fún yín.
Òun náà ni mò ń sọ, ṣe rí gbogbo ibi tẹ ẹ mi ò lè sọ pé rọlẹ̀ ń pa ibi tí mo ti mọ̀ pé ẹ parọ́.
Àyà mi padà wá gbowó àtọ́ mo ṣe bẹ́ẹ̀ Mo ṣe bẹ́ẹ̀ mọ̀ ń parọ́ parọ́.
Kó yà gbà náà ni. Láíláí, ẹ lè parọ́.
Àbí.
Àmọ́ àgbà múlẹ̀ lẹ́yìn, ọmọdé múlẹ̀ làwa, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So DJ Babjé, ó ń dùn ẹ̀yin pé mo pàdé àwọn àgùntàn.
Láì kó dùn mí.
Ẹ̀yin tẹ̀ ń ralẹ̀ kí dé pé ojúmọ́ kan ẹ̀yin èyí rí ilẹ̀ rọ́ra ẹ̀jọ̀ ẹ̀ ti ń ralẹ̀ ìrìn kẹta plọ́ọ̀tì kan fún ẹnu ẹnu nígbà tí yẹn fẹnu rọ́ọ̀mù.
Alájì, àwọn èèyàn tó ra plọ́ọ̀tì, àwọn èèyàn tó ra plọ́ọ̀tì, wọ́n á tó máa pè. Mo ti fún wọn studio number pé kọ́ máa pè, kọ́ lè bá máa kọ́ kí n lè bá ní eye witness. Mi mọ tó ṣe wọ́n bóyá ẹ ní sùúrù, mi mọ bóyá network ọ̀dọ̀ wọn ni ò dá.
Àwọn ẹranko tí mo àwọn ẹranko tí mo pàdé yẹn, àánú pè sórí ètò kápẹ́ yẹn ni pé róòfò ti mọ ilá ni àwọn náà sọ fún yín pé kọ̀sẹ́ tí ò mọ́rọ́ pa.
Kì í ṣe Bọ́ ṣe gbà mí gbọ́ pé mo lọ ojúde ọba.
Bọ́ ṣe yóò gbàgbọ́ pé mo wa mọ́tò àwọn tí àwọn àgùntàn wà nù.
Mo lójúde ọba o.
Aláwọn àgùntàn wa mọ́tò.
Tí mo lọ sí family meeting, wọ́n dẹ̀ ṣẹ̀ kọ́ àwọn òwe ilẹ̀ fún mi ni.
Bó ti yé Ìtàn sọ
Mo ní kí wọ́n á ṣe promo lórí kinní ni o.
Hospital àwọn ẹranko ó ti wà, èèyàn kankan ò dẹ̀ sí bẹ́ẹ̀, ẹranko ní gbogbo àti àtẹ̀lé sáà.
Táwọn àdéhùn sí wọn.
Tẹ bá ní wọn ti fẹ́ràn báyìí jẹ́, á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa náà.
Ẹ̀yin gan lè fi Ẹ̀yin lè fi ẹ lè fi lọ́túnlé ayé tèmi ṣe, kò sí wàhálà, Aláàjì, mo ti gbà.
Ẹ já sáré kí àwọn tí ó ti wà lórí ìlà ká tó gbé nǹkan tá a gbé dé. Mr Rafiu Ismaila àti China, ṣe rántí àwọn ìlú ti chinchin chon.
Ẹ àti ẹ tí mo tẹ béèrè bóyá nílẹ̀ mẹ́, wọ́n ní kò sẹ́bí wa kankan tó lọ China, wọ́n ní kò sẹ́bí wa tó lọ China.
A kí mọ́mì wa pé wọ́n káàbọ̀ láti Canada, Mrs Busari láti Canada, akínpẹ̀ káàbọ̀.
Ìyá dáadáa nù.
Adẹ̀kí ayé kò tọ́ ọ̀nà ti wọlé.
Ayé kò tọ́ wà.
Àǹtí Abímbọ́lá láti Amẹ́ríkà ọ̀nà ti wọlé sí orí ìlà o.
Yèyé mẹ̀sán kọ́.
Ẹ̀yin náà Ẹ ti mẹ́nu ẹ̀.
Ìyá dáadáa. Ìyá dáadáa.
Ẹ ti mẹ́nu ẹ̀. Ẹ̀yin lẹ dá yàn mọ̀. Ẹ kí mo ṣe dákọ̀ àti Abímbọ́lá báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó rí i pé lọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀lé ni wọ́n ní yèyé mẹ̀sọ́.
Yèyé mẹ̀sọ́.
QH Radio.
Bẹ́ẹ̀ni.
Aki Mr Ọlámilékan Azeez láti Libya.
Láti Libya.
Ibi tẹ́ ẹ ní 20 acres sí.
20 acres.
Ó ti dáa.
Bẹ́ẹ̀ni.
Mò ń bá yín bọ̀.
Ẹ jọ, ẹ bá máa wá báyà lọ́hùn
Ẹ wo Mr Samuel Ajínrere QH Radio láti Dubai, wọ́n ní sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra o.
Ajínrere.
Ah, wọ́n ti ẹ̀ tó ti bú èmi náà lọ́wọ́ sàlẹ̀. Wọ́n lẹ̀ ń parọ́, ṣùgbọ́n wọ́n lèmi náà tọ̀dọ̀ mi yẹn náà jóbi àtàní mò ń parọ́ bọ̀ tí mi rí dáadáa.
Òun fẹ́ jọ pé ẹ̀ ń pa.
Ọjọ́, ṣùgbọ́n ẹ̀yìn rí bí kíní tọkọ yìí ò clear náà.
Kò clear.
Ṣùgbọ́n wọ́n ní kí n sọ fún Capital letter ni wọ́n lè ń parọ́.
Bọ́tọ̀dọ̀ tèmi yẹn clear dáadáa.
Irọ́ yìí wọ́n náà wọ́n ní irọ́ yìí kọ́ lọ sàdó yín. Wọ́n ní kí n mọ̀ fàdúrà rẹ̀ yìí lọ́wọ́ pé akínwọ́mi wa Mrs Olúwatóyìn láti USA, Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò.
Akínyìn, màmá.
Mrs Josephine Obidipe láti Dublin.
Ah, ìyá dáadáa. Láti Dublin.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá mi. Mo dẹ̀ kí Mr Benjamin láti Maryland lamẹ́ríkà, Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia.
Láti Atlanta.
Mọ́mí náà ti wọlé. Àǹtí Òrékè àwọn náà ti wọlé o, Erelu QH Radio.
Erelu. Ah, àti Erelu báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, Erelu QH.
Akin pé ẹ káàbọ̀. Mrs Adébísí Adékọ̀yà láti Egypt.
Láti Egypt.
Ẹ ṣé gan ni. Grandma àfin, ẹ káàbọ̀, àti ọlọ́wọ́ bọ́tìnì DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ Bukky Jesse, ṣé ẹ gbọ́ pé wọ́n ní àwọn ọlọ́pàá pé Bukky Jesse?
Bẹ́ẹ̀ ni, a gbọ́ ọ̀rọ̀ yẹn.
Ibi tí mò ń lọ ni pé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò.
Òótọ́ ọ̀rọ̀.
Nínú narration tá a gbọ́ àti bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó rí bákan bákan lójú mi bọ̀, mo rí pé àfi tá a bá gbé wá sórí ètò. Wọ́n láwọn ọlọ́pàá wọ́n fẹ́ fi ọmọbìnrin tí wọ́n mú nínú rally Àbújá, wọ́n náà fẹ́ fi set Bukky Jesse up pé bóyá wọ́n jọ plan peaceful rally tí wọ́n ṣe yẹn. Wọ́n wá láwọn ọlọ́pàá dọ́gbọ́n gba fóònù lọ́wọ́ ọmọ yẹn láti lè mọ̀ bóyá Bukky Jesse ń bá ọmọ náà sọ̀rọ̀ àbí wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ àbí bóyá wọ́n jọ plan rally yẹn ni. Ṣùgbọ́n gbàtọ́rọ̀ wá dé, Bukky Jesse ní later lọ́lọ́pàá gba fóònù lọ́wọ́ ọmọbìnrin yẹn lọ́wọ́ á sọ pé Nigerian police ni ó ń sọ̀rọ̀. Nigeria police pé ẹni tó wà ní UK láti ṣe kíni o.
UK.
Anyway, gbogbo yẹn kọ́ ló máa gentle. Wọ́n làwọn ṣàbù èpèjọ́lẹ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ kókó tí mo fẹ́ fàyọ láàrin yẹn gangan ni pé ojú wo lẹ fi wo pípè tí ọlọ́pàá pe Bukky Jesse? Ojú wo lẹ dẹ̀ fi wo bí Bukky Jesse ṣe gbé wọn ṣépè? Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó ti wà ní ọ̀nà méjì. Ojú wo lẹ fi wo fífẹnusọ tọ́lọ́pàá tiẹ̀ sọ pé Nigeria police ló ń bá yín sọ̀rọ̀ láti Nàìjíríà sí UK, àti pójú wo lẹ fi wo ìpè tí Bukky Jesse gbé wọn ṣe? Ó tá a fẹ́ ká yiri wòlé nìyẹn.
Aláyè, ẹ ṣe. Mo tiẹ̀ like, mo like bí béèrè yẹn ṣe pín sọ́nà méjì ẹ, torí ìbéèrè yẹn aláti yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àmọ́ kí n tó bọ́ sínú àgbàmì ètò, màá kọ́kọ́ sọ wípé ọ̀rọ̀ Yorùbá kan sọ wípé afẹ́fẹ́ tó ń káṣọ lórí wáyà, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá fi lè pe Bukky Jesse láti Nàìjíríà tó pé ní tó wà ní UK, àwa tá wà ní Ghana náà, ká máa retí call wọn nìyẹn. Ní tí mò ń try láti sọ nìyẹn, torí wípé tó bá jẹ́ wípé kí wọ́n ní tìjú, Nigerian police ní tìjú, kò yẹ kó jẹ́rú case báyìí lọ́ máa bring up, lọ́ máa sọ pé àwọn múra kọ̀ọ̀kan sí. Ìtìjú ni fáwọn ọlọ́pàá. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé àwọn ò ní tìjú, because ọ̀rọ̀ wọn dàbí ẹ lé ẹ, wọ́n sọ pé èèyàn jí millions, ẹ lẹ́ni tó jí millions, but èèyàn tó jí ₦20 Lẹ́ ń lé káàkiri.
lẹ́lẹ́ káàkiri. Akí Mrs Abimbola ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Èèyàn tó jí ₦20 òun lẹ̀ ń lé, tẹ́fẹ́ prosecute, tẹ́lẹ̀ fẹ́ fi jófin. Àmọ́ àwọn tó jí millions, kò sí tẹ́lẹ̀ fi wọ́n ṣe. The same thing also apply to ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Alhaji, ṣé kí ni tó fẹ́ fi ọ̀rọ̀ Bukky Jesse ṣe, pé bóyá ó mọ̀ nípa rally tó ṣe ní ní Àbújá?
Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe Bọ́n ṣe sọ nìyẹn.
Ṣé n tá à ń gbé yẹ̀wò, ṣé n tí ó wà nílẹ̀ nìyẹn? Sọ̀rọ̀ rally ló kàn.
Àbọ̀rọ̀ justice.
It's a Peaceful rally o. Wọn ò bá kankan jẹ́ o. Tẹ bá rántí lọ́jọ́ yẹn tá à ń treat ẹ̀ ń bíbà ẹ̀ tí breaking news fi jáde pé wọ́n ti bẹ̀rẹ̀ rally and all those things, mo sọ ń gbà yẹn báwọn kan ní bóyá èèyàn mọ nǹkan tí èèyàn ń sọ or something. Kálukú ló wà entitled to his opinion. Ṣẹ́rí Nàìjíríà tá a mọ̀, ó ti di wípé tí wọ́n bá fẹ́ kí nǹkan ṣẹlẹ̀, wọ́n máa máa wá àtàmọ́mátàmọ́, wọ́n máa máa wá àtàmọ́mátàmọ́ ni.
Òun lèmi ṣe ń sọ pé àwọn tí wọ́n lọ fún peaceful rally yẹn, a mọ̀ pé peaceful ni, but wọ́n need láti take àwọn measures kọ̀ọ̀kan. So tiẹ̀ yẹ ká gbọ́ wípé wọ́n arrest anybody after rally yẹn?
Etí àwọn èèyàn náà ń béèrè nìyẹn.
Ṣó yẹ ká gbọ́ pé tí kì bá ṣe pé sorry to say, orí ètò la wà, but ẹ permit me, tí kì bá ṣe pé bóyá wọn ò ní nǹkan tí wọ́n fi orí wọn rò, wọn ò ní ìtìjú bó ti wo mọ́. Ká wá padà sí orí ti Bukky Jesse. One, ọlọ́pàá tó pe Bukky Jesse ṣe mistake. It's a big mistake and it's a disgraceful act.
A kí Mr. Ọlá pé wọ́n káàbọ̀ sórí ètò láti UK.
It's a disgraceful act. Kí lẹ pè fún? Tó bá jẹ́ pé lóòótọ́ ọlọ́pàá lẹ́ni yẹn, for me o, lọ́dọ̀ tèmi o, it's not a good act at all. Kí ló pè fún? On what grounds? Then gẹ́gẹ́ bẹ́ bí nǹkan tẹ́ sọ, Bukky Jesse gbé wọn ṣe pé, I don't see anything wrong in it, Alhaji.
Ẹ̀rí kankan ní èpè.
Ah, no, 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 no.
Pé Bukky Jesse gbé ọlọ́pàá ṣépè mọ́ sọ.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Alhaji, tó bá jẹ́ pé nìyẹn sọ ọlọ́pàá ńkọ́?
Ah, ìyẹn nìkan náà tún ní.
Ẹ̀hẹ́n. So òun gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, kálukú ló mọ kínní. Bukky Jesse lè believe pé bóyá ẹni tó sọ̀rọ̀ to him, I mean to her, kì í ṣe bí ọlọ́pàá ṣe ń ṣe lẹ́ni yẹn ṣe ṣe, because mo believe pé tó bá jẹ́ pé ọlọ́pàá ni, àwọn náà follow procedure. Then ẹni tó wà ní UK, kí ni tẹ fẹ́ gbà? Kí ni information lẹ fẹ́ gbà lẹ́nu ẹ̀? Information tá ti múlẹ̀ láti jọjọ́ ìkílẹ̀ ṣe lórí ẹ̀? So ó ṣe wá jẹ́ pọ̀rọ̀ rally lẹ fẹ́ pé Bukky Jesse fún? No, tó bá náà wọn ò mọṣẹ́ wọn ṣe, àwọn tó mọ̀ ṣe, àwọn tó yẹ pé wọ́n ready àti ṣiṣẹ́ wọn, they are there. Nigerian police is just a disgrace. Is one of the departments in Nigeria that ó yẹ kí wọ́n scrap wọn out.
A kí àǹtí Àjọkẹ́ Jọkẹ́ láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò.
Ó yẹ kí wọ́n scrap wọn out, kọ́dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé they are not doing anything.
Ẹnjìníà Adékúnlé láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ àti rọwọ́ yín bẹ̀ sà, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ó yẹ kí wọ́n scrap wọn out, kọ́ wá wá àwọn tí wọ́n wà competent. They are incompetent, 100% they are incompetent, Alhaji. That department is just incompetent. Ó ti pọ̀ jù. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ìtìjú àti ìyàlẹ́nu ló jẹ́ fúnrú àwa yìí wípé àwọn ọlọ́pàá lè máa wu, wọ́n lè máa ṣe irú iṣẹ́ báyìí. Kí ló pe Bukky Jesse fún? If truly truly, if truly truly, tó bá jẹ́ wípé ọlọ́pàá ló pè o, tó bá jẹ́ pé ọlọ́pàá gangan ló pè lóòótọ́.
Tó bá jẹ́ pé ọlọ́pàá ni.
Ló pè. Kí ló pè fún? On what grounds? For what?
So ẹ support bọ́lọ́pàá ṣe pé Bukky Jesse?
I don't support, mi lè support irú nǹkan bẹ́ẹ̀. Kí ló pè fún? Ok.
Ẹ sì Ẹ kí ní àlàyé tẹ, kí ni nǹkan tẹ wá rò pé rí mo rí pé ẹ lẹ́ support bọ́lọ́pàá ṣe pé, ṣùgbọ́n ẹ support ìpè.
Kí ni wọ́n fẹ́? Bẹ́ẹ̀ ni, mo support èpè because
Ẹ support ìpè.
Mi support ìpè wọn.
Ṣùgbọ́n ẹ support ìpè.
Èpè, bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà ẹ ti tàǹkà ara náà?
Mi ì ta anything. Ẹ mọ̀ pé mi ò mutí, òun rè ọmọ rè.
Èmi, mo rí pé- Àmọ́ iná ń yọ lójú yín.
No, Aláàjì, tó bá iṣẹ́ rí ẹ̀yìn ẹ̀ ń ká mi lọ́wọ́ kò gan ni ẹ ti fòfin dè wá lórí àwọn nǹkan kan ni.
Ńgbẹ́ bá wà lórí ètò, ẹ máa gbóná jojú ayé lọ.
Ẹ ó normal. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tá a bá gbọ́ ìbínú oh, Aláàjì, mi ìgbàdúrà kẹrí ìbínú mi náà nínú.
Ọlọ́run ní járe. Ẹjọ́ kẹ́kọ̀ọ́ lẹ́lẹ́fẹ́ balẹ̀ iṣẹ́ jẹ́ ṣe ẹ̀rú jẹ́ jẹ́ ìgbà ìgbà mo láwọ̀ akórin iṣẹ́ sí báyìí.
Aláàjì, àwọn people yìí, wọ́n they need to put sanity into that department called police force in Nigeria. Kò sí sanity, kò sí anything ní Nigeria, kò sí nínú police force.
Kò sí nínú police force.
Kò sí nínú police force. Ṣé báwọn ẹgbẹ́ wọn ṣe ń ṣiṣẹ́ lọ ṣe ń ṣiṣẹ́ yẹn ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ghana police ńlẹ̀ ńlẹ̀ ń bíbá, just ordinary Ghana police, ó fìyàn lọ́kàn balẹ̀ ju Nigerian police lọ in any ways, in any ways.
But abakọ̀ fẹ́ wò pé okay, fine, ẹ̀yin ẹ̀yin ẹ̀ ká support tiwa and all those things, but tí tiwa náà ò bá ṣe nǹkan gidi, ó yẹ ká jáde ká sọ fún wọn, ká jẹ́ kó mọ̀ wípé n tó ń ṣe ò dáa. At the end of the day, wọn láwọn ń ṣiṣẹ́ àwọn bíi iṣẹ́ àwọn ń ṣiṣẹ́ àwọn ni. Kí ló pè fún? Ṣóun ló organize rally?
Ọ̀rọ̀ ńlá ọ̀rọ̀.
Ẹ wá fẹ́ ti ọ̀ràn, ẹ fẹ́ ti bọ ẹni tí ò mú anything lọ́rùn. Fine, èpè tí Bukky Jesse ṣe, mi ò rò for me o, mi ò rò bí ó wrong.
Wọ́n lọ ní wọn ò ní sóríire.
Ẹ wọn ọ̀dẹ̀ ní ṣe náà lọ sọ yẹn, because on a more serious note, tó bá jẹ́ pọ́lọ́pàá tó mọṣẹ́ níṣẹ́, á mọ procedure and what to do. Wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lọ́ ṣe gbèpè. Alhaji, tó bá jẹ́ wípé wọ́n ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe, wọn ò ní gbèpè. Alhaji, mi ìkọlẹ̀ dédé mú fóònù yẹ yìí, anybody lè mú fóònù sí kọ́dẹ̀ pé kọ́dẹ̀ ní ẹ láti Àbújá, ẹni wọ́n kọ́ wò pé.
Màá ní sẹ́yìn ní Akínọlá.
Ẹ̀hẹ́n.
Tọ́ba jáde kì í sẹ́yìn ní Akínọlá.
Akínọlá.
Ẹ pè wá lọ́yìí.
Láti bolẹ̀ ti ẹ Àbújá, from where?
Ta lẹ̀ wá abẹ́ àbí wrong number lẹ́pẹ́ ní.
Tẹ́tẹ̀ rí pé Tẹ́tẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn kò jọ wípé látàbújá.
Àgàgà kí n tètè wá busy.
Ẹ kó jẹ́ bí ìgbà téèyàn busy. Ẹ wá imagine, ẹ wo rú, ẹ wo ìgbà tẹ busy tó tún wá lọ pè yín, tẹ tún wá fagídí gbé pé ok fine, tàti ẹ̀ níyìn kó tún wá máa sọ̀rọ̀ ọlọ́pọlọ, èèyàn máa ń gbèrú wọn ṣépè nínà o. Ẹ wá pè ó dẹ̀ lè jẹ́ pé ẹ dẹ̀ mọ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa yìí, ó lè má sọ̀rọ̀ gidi tó bá jẹ́ pé ọlọ́pàá ni lóòótọ́, ó lè má jẹ́ ọlọ́pàá gidi.
Akí Alájà Àṣàbí káàbọ̀, Alájà Àṣàbí Ṣadọ́là láti Amẹ́ríkà.
At the end of the day, At the end of the day, bóyá ẹnìyẹn gan ò sọ̀rọ̀ dáadáa ló yẹ lẹ́ni ẹlẹ́ni fi wò pé ó dàbí pé o believe pé bóyá mo ṣe kinní bẹ́ẹ̀ yẹn. So to me o, èmi ò rò bóyá ó bàdó, Alhaji.
Ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé ká gbọ́n táwọn aráalé fẹ́ sọ ń gbà yẹn.
To me, èmi ò èmi ò rò bóyá ó ó.
Ẹ já bọ́ sọ́dọ̀ àwọn aráalé ká gbọ́n tí wọ́n máa bá wa sọ. Ẹ̀lú, ẹ káàsán o, ẹ káàsán máa o.
Ẹ má bínú, Aláàjì, ẹ má bínú pé mo já wọlé. Ara wa nìyẹn. Mo lọ help àwọn ọmọ mi ní àwọn grandchildren, mo lọ help wọn ní school wọn, torí máa ń help wọn. So a dẹ̀ máa ṣe meeting, so mo ṣe ní kí n sáré já wọlé so that mi ní rárá màá ráyè dá sétò, màá kàn gbé kinní mi sétí, màá dẹ̀ máa ṣe meeting mi lọ lẹ́gbẹ̀ẹ́ kan.
Yes ma.
Torí irun tí mo ṣe ó cover etí mi. So màá lè máa gbọ́ yín lọ.
Yes, ma.
So ẹ má bínú, mo kàn ń tà láti apologize ni pé mo já bínú.
Ma.
Mo kí gbogbo ilé o, ẹ ṣe gan, àwa nìyẹn. Aláàjì.
Yes ma.
Mo sọ fún yín, kò ní sú yín lágbára Olúwa. Kò ní sú yín.
Àmín. Àmín.
Kàkà kó sú yín, ẹ màá di ẹyẹ wá sí Ghana láti wá gbé yín pọ̀.
Ọ parí. Ẹ ṣeun.
Honestly, kàkà kó sú gbogbo yín, màá di ẹyẹ, màá di Ẹlẹ́yẹlé láti wá gbé yín pọ̀.
Ẹ tiẹ̀ ní ro ti pé rọ́ọ̀bù lẹ́ fi wá polówó. Ẹ ṣeun mà.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣeun, grandma.
Tá a fi ní justice, ẹ ṣe gan. Ají Babsala. Kò ní rẹ̀ yín.
Yes, ma'am.
Ají Mighty, mo kẹ́yìn náà.
Wọ́n gbọ́.
Ọ̀kan làwọn eyín fojú owó ìbàdí àrùn olórí láàfin, mo kẹ́yìn náà. Alájì, kò ní rẹ̀ yín lẹ́ẹ̀kan sí lágbára Olúwa.
Yes, ma. Àmín, ma.
Lágbára Olúwa, rí justice.
Àmín.
Gbogbo wa dẹ̀ máa múra jẹ léyìí lọ.
Àmín.
Ṣe rí àwọn ọlọ́pàá tó pè yẹn ẹ tí kì bá ṣe pé àwọn ọlọ́pàá ló pè, ó yẹ kó ti debunk ẹ̀.
Yes ma. Ah, ok.
Tó bá gbé àwọn ọlọ́pàá, èmi ò tí gbọ́, torí nǹkan tí n bá ti gbọ́ lórí bíbá yìí, èmi ò ń tẹ̀lé. Mo ṣe ń gbọ́ for the first time ni. Tí kì bá ṣe pọ́lọ́pàá Nàìjíríà ló pe Bukky, ó yẹ kó ti debunk ẹ̀. Aláàjì, ẹ wá béèrè pé ṣó yẹ kó ṣépè. Ẹ jọ, kí lè èpè wo ló ṣẹ́? Kò tí ì ṣépè. Èpè wo ló ṣẹ́ tẹ bá rántí?
Wọ́n láwọn ní wọn ní soríire.
Ìfà èmi wá fi kún pé wọn ò ní fi ọwọ́ wọn gba nǹkan rẹ mọ́ láyé yìí.
Additional ni àmì ni, àmì náà ni.
DJ Wasabi ni.
Àmì ni.
Ipe wọn ò ní fi ọwọ́ wọn gba nǹkan rẹ, ìròyìn ayọ̀ kò ní dé sọ́dọ̀ wọn mọ́ torúkọ bá ń jẹ́ ti Jésù. Lórúkọ Jésù, ìròyìn ayọ̀ kò ní dé sílé wọn. Ìró ibi, ìró ìbànújẹ́ náà wọn máa gbọ́. Ẹ má bínú yìí ṣe pé o ṣó yẹ yín? Because báwo la ṣe máa ní ìlú ṣé tí, oh my Lord, Alhaji, ṣe rí ọ̀rọ̀ Mohbad, anytime tẹ bá ti sọ, ara máa ń ta mí ni. Báwo wọ́n ṣe máa pààyàn sílé? Àwọn ọlọ́pàá wá lórí láyà, wọ́n wá ń pe Bukky, àwọn gbogbo àwọn suspect wọ́n rìn káàkiri, àwọn tí ò ṣe kọ́kọ́ non torment. Ẹ tí wọ́n wá lórí láyà, ẹ tún ní ẹ̀yìn ọlọ́pàá Nàìjíríà, ẹ pe Bukky Jesse, ẹ ń try láti frame ẹ, ẹ ń try láti frame Àyàmíyínká.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìròyìn ayọ̀ kò ní kókó ẹ̀ ní gbọ́ròyìn ayọ̀ mọ́ nínú ilé yín.
Ọ parí.
Tọ́gbọ́n tó bá ń jẹ́ tolúwa. À ń sọ̀rọ̀ nípa pé wọ́n pààyàn 9 months now, àti ìrójú tirẹ̀. Ẹ̀yin lọ mọ àwọn èèyàn pé ẹ mẹ́ńtọ̀ mẹ́ǹtì ẹ mọ̀ pé wọ́n fẹ́ rò fún àyàmbúkì ni àti àyàmúyínká.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe lé ẹ sọ fún mi, kí ló fẹ́ gbà nídìí ẹ̀?
That is it.
Nǹkan tó bá dẹ̀ rí nídìí iṣu ewùrà, ara wọn wálẹ̀, wọ́n dẹ̀ máa kàndín nínú yọ̀, wọ́n dẹ̀ ti kàndín nínú yọ̀, wọ́n ti kàndín nínú yọ̀. Alasfẹ́ justice fún ẹni tó ń pa ẹ help wa. Àwa dẹ̀ tún try wọn bá tiwa tá a mọ̀ wípé ká lè fi rí justice. Ẹ̀yin wá ṣé rí pé ṣé ò ká wọn lára?
Iṣẹ́ ò ká wọn lára.
Bí yẹn kí tíṣẹ́ bá ká wọn lára, wọn ò ní máa kọ̀ láti lè ẹ kọ́ máa sọ pé ẹ you call, I miss your call, I miss kìíní kan. Alájẹjẹ kì í sọ fún iṣẹ́ rí ní ìlú yìí. Ẹ tẹ bá ní fóònù lọ́wọ́, mo dẹ̀ sọ pé ní Ghana náà the same ni. Bí irú èyí ń sin fóònù tí mò ń lò, iPhone ni mò ń lò, ṣé yẹ yín? Mo dẹ̀ ní àwọn tí mo subscribe fún. Tẹ bá pe Nàìjíríà lórí fóònù yìí, kò ní lọ. Tí bá fi láìláì pe Nàìjíríà, kò ní lọ láíláí. Tẹ bá ní nọ́mbà, tí mi bá ní nọ́mbà yìí, kẹ́yìn náà ní nọ́mbà mi, kí n ti sọ ẹ̀, kí n kàn sí pé kò ní lọ. Àti bá ṣe lórí WhatsApp, wọ́n máa bá ẹ̀ ní kò ní lọ. So báwo ló ṣe wọ́n máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀? Ṣé ti rí pé àti fi pé àwọn ọlọ́pàá Nàìjíríà díà, orí tó yẹ kó fi tẹ̀lẹ̀, òun náà gbé sókè. Orí tó yẹ kó fi tẹ̀lẹ̀, kó fi rorí, òun náà gbé sókè, tó wá mú ẹsẹ̀ tó wá gbé sókè. Ṣé understand? Why are they doing like this? Wọ́n bára wọn jẹ́ ni. Ṣé èyí tó bà Nàìjíríà jẹ́ tó yìí kò tíì tó? Àwọn gọ́ọ̀mẹ̀ntì ti bà gbogbo Nàìjíríà jẹ́, kò síbi tẹ́lẹ̀ gbé pálí yẹn dé tó máa fojú re wò yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá náà ti wá ń ṣe tiwọn. Ṣé wá rí, kí ṣe gbogbo àwọn ọlọ́pàá jẹ́ kí n yan àwọn ọlọ́pàá tó da, wọn ò fi wọ́n sí position bí wọ́n ti lè jà. Tí mo sọ fún yín pé mo láwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tó yẹ pé ibi báyìí Amẹ́ríkà lọ ti lọ train. Mo bá kan sọ̀rọ̀, ẹ lè bínú, odidi baálé ilé ẹni tí mò ń sọ̀rọ̀ yìí, ọdún 3 péré mo fi jù lọ. Àlọ́ ń sun ẹkún ni wípé ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yẹn, wípé kò sí nǹkan tóun lè ṣe sí, ó ń sun ẹkún ni, ó ń sun ẹkún ni. Àwọn tó da abẹ nìyẹn. Àwọn tí ò da, àwọn náà wá gbé síbẹ̀ pé kọ́ máa pe Jesse Bukky, kọ́ máa pe Bukky Jesse. Wọn ò ní ṣe iṣẹ́ ọ̀kan wọn lára. Tíṣẹ́ bá ká wọn lára tó yẹ pé wọ́n lọ mú àwọn Boko Haram. Ẹjọ́ tó rọ́nà gbogbo àwọn Boko Haram tó fi nọ́mbà pé àwọn èèyàn pé kọ́ máa gbé ransom wá. Ẹjọ́, how many times wọ́n ti arrest wọn? Àwọn tó rù wá sọ bí Bukky ṣe fún wọn lépè yẹn, kò tiẹ̀ fún wọn lépè tó. Èmi gan wá wọlé èpè fún wọn. Mi ní ṣẹ́pè lórí program yìí, but máa wọlé èpè fún wọn pé gbogbo ẹni tó pe Bukky yẹn, mo mọ̀ nǹkan tó máa ṣe fún wọn lábẹ́, tó yẹ pé kò sí babaláwo kan tó lè bá wọn wẹ̀, kò sí oníṣègùn kan tó lè bá, àfi tó bá yẹ kó wọn gbà afẹ́fẹ́ sára, tó afẹ́fẹ́, inú afẹ́fẹ́ ló máa bá wọ inú ayé wọn. Obìnrin olóbìnrin, ẹ fi sílẹ̀. Obìnrin tó náà sọmọ, ẹ lọ gbé. Kí ni gbogbo tí kí ni gbogbo ranu yìí? Ẹ sọ fún mi, kí ni gbogbo ranu tó ń ṣe ní Nàìjíríà yìí? Àbí wọn sì pé àwọn òyìnbó ń gbọ́? Mo sọ fún pé gbogbo àwọn tí mo ní tó wà ní Japan, tó wà ní Hong Kong, fóònù wọn tó bá ti ń gbọ́ program yìí, wọ́n ń translate ẹ̀ sí èdè wọn. So gbogbo èdè tá à ń sọ yìí, wọ́n ń translate ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ṣe náà, wọ́n ń rí. So bó ló fẹ́ bá lù yẹn dé? So káwọn ọlọ́pàá yẹn kọ́ ya jáde sí kọ́ debunk nǹkan tí Bukky sọ, tí kì bá ṣe fáwọn náà pé Bukky.
That is it.
Kọ́ debunk ẹ̀. Àjẹ́ bẹ́ẹ̀, wọ́n ti kàn dé nínú ọyọ̀. Ẹ jẹ́ kí fẹ́ lómi ìláyè.
Ẹ ṣé gan mọ́mí.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni grandma, ẹ ṣeun.
Ẹ máa gbé tó bọ̀dá.
Ẹ ṣe mọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì.
Tó ẹ̀yin tó bá yẹ kí bóyá ṣe darapọ̀ mọ́ wa lórí ìlà ẹ ló, ẹ káàsán o, ẹ káàsán sà.
Hello sir. Yes sir.
Ẹ káàsán o.
Yes sir.
Ẹ rọra sà.
Àwa nìyẹn bàbá.
Àpò ètò náà.
Yes sir. Ọlọ́wọ́ bọ́tìnì ẹ̀.
Èmi náà dá lóhùn, mo ní àwa ni.
Ah,
Àwa nìyẹn o. Ẹ kú ètò.
Yes sir. Àwa nìyẹn bàbá.
Mo kí yín.
Yes sir.
Ẹ DJ Bàjẹ́.
Bàbá.
Mo ní ilẹ̀ 25 acres.
Níbo ni?
Nínú fílà.
Níbo?
Nínú Aso Rock ní fílà.
Ah, Ẹ ìṣẹ́rí.
Nínú fílà gan. Nínú fílà.
Ẹ ti rí, àti bẹ̀rẹ̀ pẹpẹ ní àti bẹ̀rẹ̀ pẹpẹ. Mo ti sọ pé n tó bá máa kàn mí kan Nàìjíríà yẹn, nítorí yẹn wọ́n máa ń dédé wáyàn tì lẹ́ẹ̀kan náà ni. Mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ilẹ̀ Nàìjíríà.
Ẹ fẹ́lẹ́ Aso Rock.
Irọ́, mi ìfẹ́ lẹ́.
Ẹ sì ń ralẹ̀ sọ́nkọ̀ǹgì.
Ah, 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 ah.
Ẹ ń ralẹ̀ sí Libya.
Bẹ́ẹ̀ ni, àwọn ibi tó jẹ́ wípé mo mọ̀ wípé Agbára mi ká wọ̀n yẹn.
Ẹ ń rà sí Amẹ́ríkà. Ó ti dáa.
Ó bá fẹ́ le jù kí ẹnu kí n pe alógun má ṣèké ni, ẹ má ṣèkà ni. Tó bá fẹ́ yàn mí jẹ láùsáìdì, kí sáré pe bàbá bọ́tí Nàìjíríà yẹn, agbára mi ò ká.
Ó dá o.
Ẹ bá wa dá sétò sà.
Nígbà tẹ̀ tí wọ́n ní pé mo ti gbọ́dọ̀ yín sàmà dá sétò.
Yes sir.
Ẹ ṣeun gan, a máa sọ̀rọ̀ lẹ̀ lọ́jọ́ mi nìyẹn.
Yes sir.
Alájà
Yes sir, yes sir.
Ẹni Bukky Jesse ó gbé Nàìjíríà police ṣépè.
Bẹ́ẹ̀ni.
Ipò gan Bukky Jesse kò tí gbé Nàìjíríà police. Nítorí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, ẹ má kọ́ sí mi o. Màá gbé Nàìjíríà police ṣépè. Mo máa gbé Saheed Elégùṣì ṣépè. Kò sí kan ṣo ní ìpè tí máa gbé wọn jẹ́ tó máa lọ free. Kò sí kan ṣo tí ò ní mọ́ wọn lára bí kẹ̀lẹ̀bẹ̀ tó mọ́ ògiri nìgbẹ́ ṣe máa mọ́ wọn lára.
Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ni ṣé pé mọ̀ pé ẹ fẹ́ fógun yín ṣèkà mọ́ ni?
Alájì, Alájì, mo ní mi ní ṣépè mọ́. Bí Nàìjíríà police bá béèrè fún èpè, ẹja fún wọn ní èpè. Bí Saheed Elégùṣì bá béèrè fún èpè, ẹja fún wọn ní èpè. Kẹ́ ẹ rí Madam Yinka tó lọ mú, Madam Yinka tó lọ mú yẹn. Obìnrin yẹn kígbe, ó dẹ̀ smart, nítorí wọn ò wọ uniform, kò sí camouflage kankan lára wọn, bóyá police jacket. Tó bẹ̀rẹ̀ sí fi pọ̀ṣù obìnrin yẹn. Olóbìnrin fi ń sọ pé kidnappers lẹni tí ó ń wá òkiri o, táwọn èèyàn jáde o, làwọn èèyàn fi tẹ̀lé wọn. Ọ̀kadà ní obìnrin gùn tó fi dé police station. Police station tó wà ní àdúgbò ẹ̀ ló gbé wọn lọ. Ó jẹ́ ń kígbe pé òun ò mọ ibi tó ti wá, àwọn ilé àwọn ìṣọ́ ọlọ́pàá, àwọn ìṣọ́ ọlọ́pàá. Ó tó wá di ọjọ́ tó ṣe ìpè Bukky Jesse. Kí ni right sí Nàìjíríà police ní tó ń pe Bukky Jesse? Kí ni Bukky Jesse ní? Kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó jọ papọ̀ pẹ̀lú Madam Yinka? Mo sọ fún yín pé nínú police station yẹn, ibẹ̀ ni Saheed Elégùṣì ti ń pe àwọn ọlọ́pàá yẹn wípé kó gbé fóònù fún ọmọbìnrin yẹn, kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé jẹ́wọ́ fún mi, tó bá jẹ́ wípé Bukky Jesse ló bá rán ẹ, ìwọ sá jẹ́wọ́, màá fún ẹ̀, màá ní kó fi ẹ́ lẹ̀. Ṣé ìwọ mọ Bukky Jesse rí àbí Bukky Jesse ń pè é? Ọmọbìnrin yẹn sọ láìpẹ́ wípé Bukky Jesse nígbà kọ́kọ́ wò lórí Instagram, ó lóun ò rí rí báyìí, ó lóun ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ gangan, ó lóun ò jọ ń sọ̀rọ̀. Ó kì nísìnyí Nàìjíríà police wá ń bá Bukky Jesse sọ̀rọ̀ láti ìlú Nàìjíríà pé kí ni Wùmí wà nílẹ̀, Wùmí wà nílẹ̀ tó pa Mohbad. Nàìjíríà police wọn ò rí. Wọn àbẹ̀ sí Wùmí. Yàrá wà nílẹ̀. Èpè tó ń pè ní àdúrà tí ò ní ṣe rere yẹn nígbèsí ayé ẹ̀, ó wà nílẹ̀. Wọn ò mú gbogbo àwọn tó ń gbénú ilé, about 70 human beings that they living together with Mohbad. Wọn ò mú wọn. Bọ́sẹ̀ Abóṣìdì Àbáyàdé ó wà nílẹ̀, wọn ò mú. Wùmí dẹ̀ sọ pé gbogbo àwọn tó pa Mohbad ló ń mọ̀, gbogbo àwọn tó pa Mohbad ló ń mọ̀ bọ̀dọ̀ ní kò máa sọ pé tóun bá sọ ọ̀rọ̀ wípé ìlú Èkó máa mì tìtìtì. Wọ́n dẹ̀ fi ọ̀bẹ wọ́n fi pa Mohbad. Ìyá Mohbad náà, Abóṣìdì Àbáyàdé, wọ́n lọ́bẹ̀ náà fi gún Mohbad. Gbogbo àwọn ẹ̀ máa wà nílẹ̀. Nàìjíríà police ò máa rí wọn kọ́ lọ kó. Ọwọ́ gbé fóònù, wọ́n pe Bukky Jesse. Ayé Nàìjíríà police, ayé wọn ti torí kodò. Kò sí kan ṣo tó ń bẹ nínú Nàìjíríà police ti di ọ̀sán yìí tí ọmọ ẹ máa ṣe rere lójú ayé ẹ̀. Àwọn ọmọ wọn ò ní ṣe rere lójú ayé wọn. Nàìjíríà police ipò èyí tó wọ sílẹ̀ nìyí, kò sí kan ṣo nínú wọn tí ọmọ máa ṣe rere nígbèsí ayé wọn. Bukky Jesse ò tí gbé wọn ṣépè. Ṣé olórí burúkú ni ní Saheed Elégùṣì? Olórí burúkú ni Nàìjíríà police. A ní gọ́ọ̀mẹ̀ntì kọ̀ọ̀kan rárá rárá nílùú yìí. Ọlọ́ọ̀bá ní kan ṣe ló kọ́ dáàbò bò wá. Mo ti rí president nílùú Nàìjíríà rí.
Wọ́n ń sọ pé bàbá Buhari, bàbá Buhari kò tó ṣe president. Bàbá Buhari ó capable ju Tinubu lọ. Ó capable ju Tinubu lọ. Tinubu ń ṣe èèyàn rárá, kò ń ṣe Nàìjíríà president. Irú gbèsè ayé wo la wà? Ṣé wọ́n náà fẹ́ send Interpol ni?
Ó ga o.
Wọ́n ṣe send Interpol, wọ́n ṣe send Interpol lọ sí London kọ́ lọ bá Bukky Jesse, kọ́ wá wò bóyá nonsense government tó ń ṣe ní Nàìjíríà ló ń ṣe ní London.
Ó ga o.
Olórí burúkú láti olórí Nàìjíríà police títí dé recruit lẹ́nu sẹ́nu, olórí burúkú ayé àti ọ̀run ni wọ́n. Ẹ mọ òtítọ́, ẹ ṣe òtítọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ killers, ẹ mọ ayé killers, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ kankan. Àwọn tí wọn ò lọ́wọ́ nínú ikú Mohbad lẹ́jẹ̀ ń pọ̀ ṣù kiri. Irú gbèsè ayé wo la bára wa? Irú Nàìjíríà wo la míìsì ara wa? Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ ẹ̀, gbà wá lọ́wọ́ ayékìlá Nàìjíríà leader. International body, please, we are crying to you people. International body, human rights, ẹ dìde ràn wá lọ́wọ́. Eléyìí ti ń kọjá nǹkan tá à ń rò, eléyìí ti ń kọjá nǹkan tá à ń rò. Olórí burúkú ni Nàìjíríà leader ta ní nílùú Nàìjíríà. Wọn ò ṣèyàn. Wọ́n ti báyé ọlọ́pàá jẹ́. Èèyàn kan ní tó bá fún Nàìjíríà police ní ₦5,000 pé wọ́n lẹ̀ mọ́ gbogbo family yìí, kò fún Nàìjíríà police lórun láti palẹ̀ mọ́ family ẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà police, wọ́n bá fún ọ ní ₦5,000 pé mo fẹ́ kó o bá mi perish family yìí, kò fún Nàìjíríà police lórun rárá. Bàbá ẹ̀rọ sà, Nàìjíríà police máa finish family yẹn. Wọ́n dẹ̀ tẹnu kúkú kù wọ́n, wọ́n dẹ̀ ronú kọ́ tẹ̀ pìwàdà. Ẹgbà lọ́dọ̀ lọ, ẹ lọ arrest Mr. Bukky Jesse. Tó bá jẹ́ wípé nonsense government ẹ̀ ṣe ní Nàìjíríà tí ojú òkì yìí, ẹ níbẹ̀rù Ọlọ́run lẹ́rù kan ń ṣe ní London, ẹ lọ sọ́hùn tẹ́ bá tó bẹ́ẹ̀. Dájú Elégùṣì, tí wọ́n bá bí ẹ tó bẹ́ẹ̀, mo ní tí wọ́n bá bí ẹ tó bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ìyá ọba tó bí ẹ, tí wọ́n bí ẹ re, tí wọ́n tọ́ eré, tó bá bí ẹ re, ìwọ wọ mọ́tò lọ sí airport, kó bá kábùkù, kó ní pé ó fẹ́ fly lọ sí Amẹ́ríkà tàbí London. Olè burúkú, apààyàn tó pààyàn tán, tó wá mú Nàìjíríà police IG tó wá mú lọ́rẹ̀.
How many minutes?
Tábà tẹ̀ ní pé Mr President ò tiẹ̀ dáhùn, Mr Governor ò tiẹ̀ dáhùn, ẹ wo èpè kò ní fi sílẹ̀ gbogbo Nàìjíríà police ẹ ní ṣe rere.
Ẹ ṣé gan ni, engineer.
Pátápátá kò sí ètò máa ṣe. Ẹ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣeun, engineer Akínọlá.
Yes, sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun. Èpè tẹ́lẹ̀ wá support, mo rí i pé ọ̀ya ẹ mú ẹ mú.
Hello.
Hello sir.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Brother wa Mr Benjamin rèé láti Maryland.
Ayé bàbá.
DJ Babs J ló wà mẹ́ẹ̀.
Lórí ètò.
Jídé Babs ṣe wà.
Yes sir, àwa nìyẹn bàbá.
Àfìgbà tí ẹ di ọmọ onílẹ̀ káàkiri gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Ẹ wá parọ́ títí títí tí irọ́ ò dẹ̀ kú, kí wàá fẹ́ ṣe sí báyìí.
Bàbá, irọ́ kọ́. Àwọn ibi tá a nílẹ̀ sí mò ń sọ.
Ẹ máa talẹ̀ fún mi ò mú láti rí lára àwọn ìwé ilẹ̀ tẹ máa ń tà yẹn mú láti rí.
Ẹ má worry, gbogbo ẹ̀ ló níwèé, gbogbo ẹ̀ ló níwèé.
Tẹ́ ẹ bá dẹ̀ ti rí lẹ́ẹ̀ta fún mi, màá kó bá yín o.
Ẹ bá ní kó bá
Ẹ yá jẹ́wọ́ fún wọn, kẹ́ ẹ yá jẹ́wọ́ fún àwọn o. Ẹ jẹ́ Mr Benjamin.
Tètè yá jẹ́wọ́ fún mi.
Ẹ má worry.
Ẹ má dẹ̀ lọ
Apá abolẹ̀ yín fẹ́lẹ̀ sí mi ò talẹ̀ Nàìjíríà o.
Ẹ má talẹ̀ òòṣà gẹ́gẹ́ bí ọba Elégùṣì òtòrò náà fẹ́ talẹ̀ òòṣà.
Ó fẹ́ fi ṣe case.
Káàkiri ni.
Ẹ òun fẹ́ fi ṣe case ni, àwọn ò talẹ̀ fi ṣe case.
Ọ̀rọ̀ Aláàjì.
Yes sir.
Mọ̀ pé òdúnbù rọ́ ni mò ń pè yín tẹ́lẹ̀, máa ń dúnbù rọ́ ni. Ẹ máa ń dúnbù, ẹ máa múrọ̀ yẹn lódìdí, ẹ dẹ̀ gbọ́bẹ̀ sí lọ́rùn.
Wọ́n á dẹ̀ da dùbúlẹ̀.
DJ Babs ló fà á o.
Lọ́nà wo mo ní fẹ́lẹ̀?
Ah, ẹ̀yin ọmọ sọ̀rọ̀, ẹ mọ̀ parọ́, ẹ mọ̀ parọ́ lórí ètò. Ṣé ni wọ́n á gbẹnu falágbàfọ̀ ni?
Irọ́ kọ́ lèmi ń pa, òótọ́ ni.
Ẹ òótọ́ lèmi Òótọ́ lèmi náà sọ, Mr Benjamin.
Evidence wà.
Aláàjì, báwo ni àgùntàn ṣe ń ṣe dírẹ́bà tí màálù ń ṣe security, Aláàjì?
Bẹ́ẹ̀ ni, ní hospital kan bíbá yìí ni.
Aláàjì, báwo? Ẹ̀rù yín bá mi ò, mo jẹ̀ tí wọ́n á ń bẹ̀rù pé abẹ́ ti fi àwọn ṣẹ̀kọ̀ wẹ ojú tẹ̀ oríṣiríṣi.
Ẹ kú ètò sà.
Yes sir.
Ṣe rí àwọn ọlọ́pàá Nàìjà, mo sọ fún yín, mo ní pé olè ni wọ́n. Olè ni wọ́n dẹ̀, apààyàn dẹ̀ ni wọ́n. Kì í ṣe pé bóyá ọlọ́pàá ló pe Bukky lóòótọ́. Nǹkan tó ń try láti ṣe, wọ́n fẹ́ establish case, wọ́n fẹ́ link Bukky pẹ̀lú woman tí wọ́n arrest fún protest yẹn, wọ́n fẹ́ link wọn papọ̀. Wọ́n ṣe rí arrest tó ṣe yẹn, wọ́n arrest woman yẹn unlawfully.
Unlawfully ni, bẹ́ẹ̀ ni.
So àwọn wá mú tó, yes, so wọ́n wá wà nǹkan tó fẹ́ fi establish tá a lè gbé lọ court, because kò sí nǹkan tó fẹ́ gbé lọ sí court fún. Òun náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ó dẹ̀ yẹ kójú tì wọ́n torí ó jẹ́ nǹkan ìtìjú fún èrò ọlọ́pàá Nàìjíríà tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń sanwó fún wọn, tí òun ṣe pé bóyá bíi private police kan bá ní pé òun ni wọ́n ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Wọ́n ń dójú tì wá gan, ṣùgbọ́n èpè tí Bukky ṣẹ́ fún wọn tiẹ̀ ti mọ́ wọn. Ìjọ tí wọ́n ti join iṣẹ́ ọlọ́pàá tán, ti gba aṣọ ọlọ́pàá, gba gbogbo ẹ̀, ìjọ yẹn náà ni èpè ti mọ́ wọn, torí wọ́n mọṣẹ́ táwọn ọlọ́pàá ń ṣe. Olè ní gbogbo wọn. Nǹkan tó ń try àti ṣe nìyẹn, wọ́n fẹ́ link òun àti Bukky Jesse papọ̀ so that wọ́n lè rí nǹkan establish láti fi gbé lọ kóòtù fún. But at the end of the day, wọ́n fail. Wọ́n dẹ̀ ṣe máa máa fail nìyẹn. Mò ń sọ̀rọ̀ kan fún yín lánàá, mo lójú, mo ní ọkàn ọba Elégùṣì ò balẹ̀, ọkàn ẹ̀ ò balẹ̀. Òun ló ń rán wọn ní gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí. Ó mọ̀ mọ̀ ń ṣe ni ìnádà pé bóyá at the end of the day, bóyá wọ́n á lè dákẹ́. Ó ń try láti pa wá lẹ́nu mọ́, kò dẹ̀ ní ṣe é ṣe fún wọn. Ẹ ṣé Aláàjì, ẹ kú ètò.
Yes sir, ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé gan sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún.
Ẹ̀lú, ẹ káàsán sà, àbí àárọ̀ lọ́dọ̀ tí l'Amẹ́ríkà.
Ẹ kú ojúmọ́ láti ibà yín o.
Àwa nìyẹn, bàbá.
Ẹnjìníà, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. This is exactly 8 o'clock in California.
Ẹ káàárọ̀, ṣé ti mu tíì?
Ah, mo ṣe fẹ́ prepare tea sí.
Ẹ bàbá, ẹ mu tíì o, ẹ mu tíì, ẹ mu tíì.
Even program mi gan ló jí mi.
Ah, ok.
One time ara mi ni.
Ah, mo ti ẹ̀rù bóyá mo rò bóyá ilẹ̀ tó wà ní California yẹn lẹ fẹ́ pè mí fún ni. Bọ̀ ẹ má worry, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, bàbá.
Ẹ mo tún fojú sun ibì kan. Mo fẹ́ wo, mo fojú sun ibì kan, mo rò pé bí àti gọ́ọ̀mẹ̀ntì tó bá jẹ́ gọ́ọ̀mẹ̀ntì ló ní, so ẹ kàn lè bá mi ṣe ètò ẹ̀.
Ẹ ti rí àwọn ìpa gbogbo òwe pépè, gbogbo òwe ilẹ̀ yẹn ló ti wà ready.
Ẹ àgbàlagbì ọlọ́run ẹ̀jẹ̀ tí wọ́n lè jẹ́ lórí program.
Wọ́n ṣe àwa DJ bàbá ṣe àwa máa parọ́ bí èkó níwọ̀ ẹ̀gọ́ ni ẹ wà nínú ṣé mi náà ní pa tèmi ni.
Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé ṣé wọn ò ṣojúdi ọba lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ṣé àgùntàn wà wa mọ́tò?
Mo lọ lé wọn kọ̀wé ilẹ̀ fún mi ní.
Ẹ̀hẹ́n. Ìwé ilẹ̀ California, ojúde ọba ń jẹ̀bú rẹ ti gbà á.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe sà, ẹ bá wa dá sí sà.
Ẹ bá yàrá ṣe tó sà.
Àwọn àti rókù báyìí o. Ṣe àkọ́kọ́, Aláàjì, mo kí DJ Babjé.
Yes sir, yes sir.
Ayé bọ̀bọ̀ náà pẹ̀lú àǹtí wa àdúfẹ́.
Yes sir.
Ọmọge Kiwi ratio.
Yes sir.
Mo lè kí màmá from UK. Mo ti fún màmá yẹn lórúkọ ǹsìn. Màmá yẹn ti adopt Alhaji Hamzat.
Ah.
Tó máa sọ̀rọ̀ láti UK, grandma yẹn.
Ó ti parí.
Tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ń pè Alájì yẹn, ó máa ń dùn wọ́n mi. Wọ́n ní Alájì, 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 mo ní àbúrò yá. Yeah, mo dẹ̀ kí olórí oko wa bá ń bá o.
Yes, sir.
Mi Engineer Akínọlá from Abuja.
Ẹ ṣeun sà.
And every other person. Yeah. Ṣẹ́rí kíkan sáré dá sí kíní briefly.
Yes sir.
Ṣẹ́rí kíní, ẹ jẹ́ ká máa establish kankan, máa fẹ́ máa establish kankan lórí program wa yìí. Because not everybody ló ń gbọ́ Yorùbá dáadáa.
Okay.
I'm using this medium to plead with the international bodies. This radio, this station is not a terrorist radio.
Okay.
This radio is for human rights activities.
Yes.
There is something that happened in Nigeria way back September last year, and it's going to a year now. We have a song that his name is Ilerioluwa Aloba, which popularly known as Mohbad. Very good and talented musician. The guy was killed, and up till now, to unravel the purpose of his killing is impossible for a whole Nigerian police official for us in Nigeria. And at the same time, then we have a king called Oba Saheed Elegushi in Lagos. That man has been intimidating so many people that want to unravel the killing of this boy. Funny enough, the man that gave birth to this boy, his name is Mr. Aloba. This man is an ordinary carpenter. This ordinary carpenter, because it's an ordinary carpenter that doesn't have money, they are now trying to intimidate this man. They don't want this man to seek justice for his deceased son. Because this man doesn't have money in Nigeria. If you didn't have money in Nigeria, you are nobody. If you didn't have money in Nigeria, you are no person. If you didn't have money in Nigeria, you don't have any say. We are calling international body. Please come to our aid. We need justice for this boy. We need justice for this boy. We need justice for this boy. It's the police that we have in Nigeria, all what they know is only big men, and at the same time, is only money that they have in their life. They don't care for we masses, for we poor masses. We are calling the international body to please come to our aid. They said they did an autopsy on this guy. The first autopsy, the second autopsy, they are all false. They are all lies. They are all false. They are all lies. Through his lawyer, that should allow him to have his own private autopsy. Up till this moment, they didn't grant this man opportunity, grant this man to do that. They didn't grant this man opportunity to do that. À ń bẹ gbogbo ẹ̀yin àgbáyé, ẹjọ́ tó náà bá ẹ wá sí aid wa láti wá ràn wá lọ́wọ́. Ọmọkùnrin kan wà tó ń pè ní Ilé Olúwa called Mohbad. Ọmọ yẹn kú láti September going to a year. Àwọn ìjọba wa, ọlọ́pàá wa, ìṣe náà pàdé àpòpọ̀ pẹ̀lú ọba kan tó wà ní Lẹ́kì tó ń pè ní ọba Saheed Elegushi tó ń intimidate so many people. As we speak now, Arifa is in detention, Westo is in detention. There's a lady called I am Yinka. The lady business in Nigeria, no foul, no killing, no damage of property. Yet the lady is in custody now. Please, we are calling international body to please help us. We are calling international body to please help us. Ní àfikún, kí n lè fi hàn fáwọn èèyàn náà láyè láti lè sọ̀rọ̀. Màmá tó bí Saheed Elegushi, ìyá ṣèbí ìyá lẹ́yìn ṣèbí ẹ̀ṣẹ̀ yìí 70 recently, ṣé ẹ̀ lè bá ọmọ yín sọ̀rọ̀ ni? Ẹ màmá Mrs, what they call it, Mrs Sekinat, ṣé ò lè bọ́kọ ẹ sọ̀rọ̀ ni? Ṣé tó bá jẹ́ pé bí bàbá ọkọ ẹ tó fi oyè ẹ lẹ̀ fọkọ ẹ tí ó bá yẹ ṣe ìṣọ́kọ ẹ máa débẹ̀? Sekinat, máa ẹ̀kọ́ ọmọkùnrin kó bá ẹ o. Ìwọ nìkan ló bímọ fún sí obìnrin gbogbo àwọn ọmọ ẹ o. Lágbára náà àwọn ọmọ òní ṣe kú wọn pẹ̀lú bí kíní ṣe ń lọ yìí, bí kíní ṣe ń lọ yìí, ọlọ́ọ̀mọ yẹn kó jẹ́ pé àgbọn alẹ́ ni ọmọ ọmọ tó pè ní sẹ̀sẹ̀ Elegushi fẹ́ sọ ẹ́ di o. Tètè péjọ òkú bá sọ̀rọ̀ wọ́n lè tó ń ṣe is nonsense. Ọmọ ọ̀rọ̀ ẹ̀ lọ́tún, wọ́n ọ̀rọ̀ ẹ̀ lọ́sì, ṣé òun nìkan lọ́ba ni? Funny enough, kí my people, this guy, ìgbà tó jo yẹn, mo máa láìpẹ́ gan, máa wo bí, ah, this young guy, this young guy. Mi wàá mọ̀ pé young guy tí ẹ̀ kó máa pa káàkiri ní ọba Saheed Elegushi. It's better for you to sit down now and talk to yourself. You don't need all this kind of shenanigans. You don't need that kind of all this kind of rubbish. You are youth, you are a young guy. Do the needful, do the needful. Kí o tó QH ratio, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín, àmín.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé sir.
And there's a particular person ní Miss wa gbà wọ́n sọ̀rọ̀ kan lọ́jọ́ kan pé ẹni ẹ ṣe mistake ni, kó má tún sọ ọ̀rọ̀ ẹ mọ́ pé bí a kí Mr. Alọ́ba kó gbàgbé kínní. No, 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 kó má sọ̀rọ̀ ẹ mọ́. Impression ló ń fún bàbá yẹn, ó lè fún bàbá yẹn látàtà. Ẹjọ́ tọ́lọ́, ẹ má ká sọ̀rọ̀ ẹ mọ́, ẹ má ká sọ̀rọ̀ ẹ mọ́. Ọlọ́wà pẹ̀lú wa.
Ẹ ṣé, ẹ ṣé sir.
Ẹ bá mi kí bàbá Mohbad wá sí ẹ̀kọ́. God bless everyone.
Yes, sir.
Thank you.
Tẹ̀bí tara tójú.
Níta ń gbé ẹ wò lórí ètò ọ̀nà ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello. Yes, sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello, DJ Babs.
Bàbá.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ máa kọ́ lẹ̀.
Àwa nìyẹn, bàbá.
Ajínrere.
Ajínrere one of QH Radio.
Àwa nìyẹn o. Nǹkan tí mo sọ láti lẹ́ẹ̀kan, mi ò bú yín o. Mo sọ pé ẹ̀yin múrọ́lẹ̀. Ṣùgbọ́n Aláàjì, bàbá bàbá múrọ́lẹ̀.
Hey.
Aláàjì,
Bàbá bàbá ló jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, bàbá bàbá múlẹ̀ múlẹ̀.
Múlẹ̀.
Àbí bàbá bàbá olóòótọ́.
Bàbá múlẹ̀, ah ah, ẹranko ń de táì.
Wọ́n ti ẹ̀ wọ́n pọ̀ nu mọ́tò yẹn, wọ́n lọ bí iṣẹ́ ni.
Aláàjì takumu láì, takumu láì, ẹbẹ̀rù Ọlọ́run, Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Mo gbé fún yín o.
Èmi náà gbé fún yín.
Ẹ̀yin náà gbà.
DJ Babs ló róòfò tí ẹ ń dá rọ́lẹ̀ studio.
DJ bá òparọ̀, kò sí kíyàn talẹ̀, kò sí rọ́ńbẹ̀ náà.
Ẹ ṣé o.
Wo ilé ìwòsàn tó wá dálẹ̀ nírọ́. Màá wá mú yín débẹ̀ fún tẹ́ ṣe. Màá wá mú ẹ wo ajírere ajírere tẹ́ bá ti wálé, màá mú yín dé hospital tí mò ń sọ yẹn. Mo máa mú yín dé hospital yẹn.
Ah, Aláàjì, níjẹta ìjẹta èèyàn kan tó ń kó ń ralẹ̀ lọ́wọ́ DJ Babs.
Tẹ́tìrì, ṣé mo sọ fún yín pé àwọn èèyàn máa pè?
Ah ah, receipt dàtẹ́ fún wọn.
Ní Canada, èèyàn kan sọ fún mi. DJ ò mú rọ́lẹ̀, ẹ̀yin gángan ẹ̀yin lẹ̀ mú rọ́lẹ̀, Aláàjì.
Ó ti tán. Èmi á wá mú yín débẹ̀. Tẹ́ ẹ bá ti wálé, ẹ pè mí kí n mú yín débẹ̀.
Ẹ má worry.
Wá ti torí ìyẹn wá wọlé.
Ẹ wo mi, kápẹ́ńtà jò ní kápẹ́ńtà tá a rẹ́sùn nú ẹ̀ jò ní.
Bẹ́ẹ̀ni.
Ó ti bímọ.
Aláàjì, ẹ wò ó, ti gbọ́ yín, àpò ètò sà.
Àwa ni ẹ bàbá.
Adẹ̀kú àṣekù ọdún.
Àwa nìyẹn o.
Àṣeṣàmọ́dún. Mo dẹ̀ kàsìkò yìí náà kí grandma náà because mi wà lórí ètò. I been busy for like quite, quite some days now. So ìgbà ọdún ọdún kan ni o.
Àmín.
Àṣe ṣàmọ́dún fún grandma o.
Àmín àṣẹ.
Wọn ò ní fèyí ṣàmọ́, wọn ò ní fèyí àṣemọ́ o.
Àmín, àmín.
Nínú owó, nínú báílẹ̀, àìkú ọ̀rọ̀ lájẹ́ títí wọn.
Àmín.
Ẹ wo Aláàjì, ìjọ ọ̀la tó máa tọ́pù máa sọ̀rọ̀ ọlọ́run ọlọ́pàá yìí náà. Right from time, àwọn ọlọ́pàá ló fail Mohbad until this moment. Gbáwó láti ẹ̀bẹ̀ sí ní máa bí àwọn ọlọ́pàá ṣe pè. Àmúdẹ̀jẹ́rìí Bukky Jesse náà, mo ẹ kinní kan ni kò fìgbà kan túra lẹ́rìí.
Gudugudu ni o.
Obìnrin gidi ni. Mo àwọn jẹ́rìí Bukky Jesse kò bá lójijì rí. In fact, èpè tó jẹ́ yẹn, mo support ẹ̀. Àwọn ọlọ́pàá wa, ìgbà ọlá máa ní trust ní wọn náà. Màá tún àbúrò mi, my immediate younger sister, èèyàn tó fẹ́ ọlọ́pàá ni. Ọlọ́run tẹ̀lé ní Ọlọ́run ní kí àṣírí ẹ̀ tètè tú. After tí wọ́n bímọ, ó wá gbé àbúrò mi lọ sí Ìbàdàn torí àwọn Ìbàdàn nígbà míì, àwọn Ìbàdàn ń ṣe kí n má gbọ́ pọ́n Ìbàdàn, most of Ìbàdàn, most of wọn ṣèyàn bá àbúrò wà wọn pé wá lọ fi sí family house. Àbúrò mi jẹ́ kó nú mi lára tà tó bímọ tán, tẹ bá igbó ṣe rí tán máa kí tẹ̀. At the end of the day, ọmọ owó ṣàwọn padà wá sẹ́kọ̀ọ́. Ẹ believe pé over like 5 years ago, bọ̀bọ́ yẹn ò béèrè ọmọkùnrin ọmọ tó bí, kò san one pin báyìí láti ìgbà tó ti bímọ, kò san one pin bóyá owó school àbúrò up until this moment. Ọlọ́pàá dẹ̀ ni mo dẹ̀ kọ́ dúpẹ́ pé àbúrò mi lè kó mẹ́ because ó là ń pè èpè yẹn, ó ń ja òun náà. Gọ́ọ̀mù gbogbo pé gbogbo èpè ń ja àwọn ọlọ́pàá. And I'm telling you the truth, kò no issue, nothing, nothing. Àbúrò mi no complain, but Ọlọ́run tó ní pé wọ́n ní bá wọn kalẹ̀ pé pé tó tẹ̀ ń jà wọn, Ọlọ́run kọ́ ni pé òun fi kúrò mbẹ̀. Wọ́n ti sàn kó tẹ kó wẹ̀yìn wò nípa òun náà, òun ṣàánú ọmọkùnrin bí kan. So èpè tó ń jà àwọn ọlọ́pàá ẹ fi wọ́n lẹ̀. Wọ́n fẹ́ set Bukky, wọ́n fẹ́ set up ní Bukky Jesse kò lè kó fìgbà kan tó rálẹ̀. Wọn ọlọ́pàá wa, ẹni ìbú ni wọn. Gbogbo ẹ̀hún bàbá ẹnjìníà wọn tó ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. In fact, I don't know. Ẹ wo mi tẹ ẹ wo ọlọ́pàá ní Dubai, aláàjì náà ṣe bẹ́ẹ̀ tí wáyé èyí náà. Tẹ bá rí ọlọ́pàá yẹn kan péré tó wọn 100 white, 100 black tó bá wọn bẹ́ẹ̀, gbogbo wọn máa fọ́n dàgbé ni because we respect them a lot.
Ọlọ́pàá ẹyọ kan ti tó.
With their clean uniforms.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rí òun ọlọ́pàá ẹ mọ wọ́n ti dárí UAE bíbá yìí. Tẹ bá even èèyàn tó ní pépà gan, ẹ̀rọ á sì máa bá yẹn because wọ́n fi fear yẹn sínú ọlọ́pàá, wọ́n fi fear, sorry, wọ́n fi fear yẹn sínú ọ̀nà wọn, àwọn aráàlú.
Citizen.
Ẹ máa wípa we must respect them. Kò kún ṣe tàwọn Nàìjíríà tó jẹ́ pé you drag them into mud. In fact, ìjọba náà, Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á bá wa tún Nàìjíríà yẹn ṣe.
Àmín.
Àwọn ọlọ́pàá yẹn, èpè tó ti ń dà wọ́n yẹn, wọ́n fi wọ́n sílẹ̀ pé ìpín wọn máa bá wọn jà.
Àmín.
Máa bẹ́tọ̀ lọ́sà.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun gan ni sir.
Yes, sir.
Hello sir.
Ẹ káàsán, Aláàjì.
Àwa nìyẹn, bàbá.
Ayé kò Àwa nìyẹn, àwa nìyẹn o.
Ayé kò tọ́ wa. Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn.
Àwa nìyẹn. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo family, mo kí gbogbo Peach Radio family lápapọ̀.
Ọ̀ǹda yín lọ́hùn.
Èyí tẹ́ gbé wá ní ọ̀sán yìí, a ní ká dá sí díẹ̀.
Ẹ dá sí tó.
Bọ̀ lákọ̀ọ́kọ́, Aláàjì, ìjọba fẹ́ béèrè, ṣé ẹ̀ ń gbọ́ látọ̀dọ̀ Prime Boy ṣá?
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ látọ̀dọ̀.
So ká mú àlàáfíà tiẹ̀ náà ni o. Then ṣe rí pé Arífá tó sọ pé pa Elégùṣì threatening òun, ṣe rí pé nǹkan ti fojú mú wọn sí pé Arífá ò parọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣe ti rí bẹ́ẹ̀?
Òótọ́ lẹ sọ.
Ipa Arífá ò parọ́. Aláàjì, tí ẹ bá ń fẹ́ 100% analysis lórí Nàìjíríà, èmi á máa break ẹ̀ down fún ilé ẹ̀ kọ̀ọ̀kan, torí ìlú tíyàn gbé tọ́bí ọ̀sẹ̀ tí wọ́n ti lò 43 ìlú yẹn mọ́. Nàìjíríà kò sí much tá a bá ṣe system of government, Nàìjíríà lè lọ síwájú. Hello?
À ń gbọ́ yín, bàbá. Network yẹn ló ń ṣe, network yẹn ló ń lọ ló ń bọ̀.
In as much tí Nàìjíríà bá ṣe in practice democratic system of government, a lè ní lọ síwájú.
Wow.
Ẹgbẹ́ gbogbo tó yẹ kó bá jọ́ lò sílùú, Àtíkù ló kó lọ.
Bẹ́ẹ̀ni.
Yar'Adua débẹ̀, wọ́n ní kó fẹ́ ṣe dáadáa, wọ́n pa á.
Wọ́n pa wọn.
Goodluck débẹ̀, Buhari tiraka títí láti ṣe, ó rí Goodluck ló wọlé, òun àtàwọn èèyàn wọ́n jọ pamọ́ pọ̀, wọ́n dàjọba Goodluck nù, wọ́n dàrú. Because I could remember inú statement, inú speech Buhari nígbà tí kò wọlé, Buhari sunkún, ó ní, ó sọ nínú press conference pé, "I will make sure I make your government on government ungovernable for you."
Yeah.
Ó sọ, ẹ wò, kéèyàn lanu gbàgà ní ìlú tó lọ́ba tó níjòyè, kó dẹ̀ sọ fún ẹni tí wọ́n voting as a president, kó dẹ̀ lọ scot free báyẹn, ṣé kò múlẹ̀ rí ẹ̀ṣẹ̀?
Ó mú ṣe.
Ṣèbí láyé ayé Goodluck ní àwọn Boko Haram ti gbìyànjú sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Now ìyẹn lọ. Ṣé ní Nàìjíríà, in as much tá a bá ṣe in practice democratic system of government, bí àwọn kan ṣe ń wọlé, àwọn tí wọ́n wọlé, wọ́n á gbégbèsè láti dàjọba ẹ̀rú. Àwọn tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn aráàlú ló máa bounce back lé lórí.
Bẹ́ẹ̀ni.
Now àwọn olóṣèlú wọ́n ti wọnú ọlọ́pàá, wọ́n ti wọnú Nigerian Army Force, wọ́n ti gbé billions billions gbogbo àwọn olórí olórí, bọ́ọ̀lù ṣe fẹ́ ṣòdodo.
Bẹ́ẹ̀ni.
So àwọn politician ló ń control àwọn IG, politician ló ń control CP, politician ló ń control DPO, politician ló ń control àwọn general nu army, gbogbo wọn lóyè lóyè lọ́sẹ̀ pé ó yẹ kó lè takù wọn, kó lè sọ òdodo. Wọ́n ti fi owó, wọ́n ti fi gbogbo owó tó yẹ ká lọ sílùú káwọn aráàlú jàǹfààní, ibẹ̀ ni wọ́n pump owó sí kó bá lè takù wọn.
Ibẹ̀ ni wọ́n fi rán sí o.
So politically, everywhere, every sector in Nigeria see, wọ́n ti di olóṣèlú. So nǹkan kankan ò lè tibẹ̀ jáde. Liberia, Libya àbí Niger, ah, mélòó lára Niger tí military gbàjọba pé àwọn olóṣèlú ọ̀ṣẹ́ dáadáa, ṣé ní ìsìn, ṣé àwọn people yẹn complain mọ́? Wọ́n complain mọ́ náà. But Nàìjíríà, a lè ṣe Nàìjíríà because àwọn tó yẹ kó ṣe, wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ò lè sòdodo mọ́. Ṣé wàá rí ti Bukky Jesse? Mo ti sọ program yẹn bí 2 or 3 months ago pé ìyàwó Elégùṣì ó ń plan pẹ̀lú blogger kan ní UK láti set up Bukky Jesse. Mo pẹ̀ láti ṣàkíyèsí ìgbà tí kíní yẹn rí pé àwọn yẹn ti lu síta, àwọn ọ̀rí channel yẹn gbà wọlé. Òun ní Elégùṣì fi wá all means láti nail Bukky Jesse, because ó mọ̀ pé nínú àwọn tí àwọn blogger tí wọ́n wà ní frontliner Joseph Mohbad, Bukky Jesse jẹ́ nìkan tó jẹ́ pé kò kí ẹ̀. Àwọn tó kù sí máa ń sọ̀rọ̀, máa ń bu ẹnu, but Bukky Jesse máa ń sọ̀rọ̀ dáadáa ni. So ẹ̀rú dẹ̀ ń bà ṣe bí there was a time ló ní kí the same pa tó pe Arífá ló ní kó pe Bukky Jesse, tó ń bèèrè lọ Bukky Jesse pé ṣé lóòótọ́ ni Bukky Jesse.
Elégùṣì lọ́wọ́. Now, threat ní Bukky ti jẹ́ sí Elégùṣì ló fi wọ́n ọgbọ́n ọgbọ́n láti ní ilẹ̀ òun ló fi gbé lady yẹn náà. Ọlọ́mọ ẹ̀ka ní kò ṣe dáadáa.
Àmín.
Ọmọ lady yẹn tún nurse, tí nǹkan bá lọ padà ṣe ọmọ yẹn, kí ni Nigerian Police Force fẹ́ sọ? Ṣé máa sọ pé kó má bínú ni àbí àní rírú ẹ̀ mọ́? Because gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọmọ 6 months lọ́mọ yẹn tó tí lady yẹn nurse. Ìyá ọmọ wà custody, ọmọ wà ní ọlọ́mọ ẹ̀ka ní kò ṣe dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Èpè tó ní Bukky ṣe gbé wọn ṣẹ́, èpè yẹn ò tó o. Tó bá nídìí ó ní Nàìjíríà ìgbà ẹ̀ka lè fi ránṣẹ́ sí wọn. Àwọn ọlọ́pàá Nàìjíríà Honestly, wọ́n nídìí pé wọ́n ò ràn wá lọ́wọ́ rárá tọ́.
Ẹ máa wé ibi ilé ẹ̀.
Wọ́n ti rí wa gẹ́gẹ́ bí adìyẹ tẹ́ pé ẹ mọ̀ ẹ̀ á sí adìyẹ akọ̀ náwó mú tó wù pé ẹ̀yìn lè ló tóbi jù, á lè kọ̀ bẹ́ sí lọ́rùn. Bó ṣe ń treat wa nílùú yìí nìyẹn. And àwọn tá a pèlè ló ń tàyàn sípò, they didn't care. Gbogbo nǹkan táwọn care about ni pé àpò ara wọn, kí family àwọn dẹ̀ wà okay. That is just it. So àwọn aráàlú tá a yàn wọ́n sípò, wọn ò tiẹ̀ rí tiwa rò, wọn ò kí ẹ mú ẹ̀rọ kí ni bàbá wọn youth wípé in every country, youth ló carry maximum numbers. Tí àsìkò òṣèlú mi bá dé, ẹ jẹ́ ká máa fi àpólàgé àti òkú ká máa fi fọ́ windscreen wọn tó bá ti ń campaign. Wọ́n mọ̀ pé ìbọn burúkú ti wọlé tó àwọn ìbọn ìbọn ẹ̀rọ ni. Nígbà tó bá ti kó ráìsì ìdíríkà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ti halẹ́ everybody lọ́wọ́, ìyá ọdún 4 míì àtútù àtútù pẹ̀lú ara báyẹn. So àti ìkẹ́kọ̀ọ́ tó ń lu yìí mọ̀ kó tó bá tásìkò kan tàbẹ̀ sí ní jẹun ara wa, ojú wa là.
Lójú wa máa la o.
So ẹ yẹ kí n fètò lẹ́ẹ̀kan, ẹlòmíì pè wọlé.
Ẹ ṣé gan, ayé kò tọ́. Ẹ ṣé gan, ayé ẹ ṣé. Ah, Ọlọ́run ọba o. Ọlọ́run àkúbá yanjú ẹ̀ lágbára láìpẹ́ láì jìnnà, torí n tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe n tó ń dùn mọ́ni nínú rárá. Hello. Yes sir. Yes ma o. Yes ma. Ẹ nọ́mbà ẹ ti wà lórí ètò mà.
Mrs. Àbáyọ̀mí ló sọ̀rọ̀ láti Sùúrùlérè.
Ah, ẹ ṣé gan ma. Ẹ dá sétò.
Hello.
Ẹ á wà pẹ̀lú yín mà.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán mà.
Káàsán gbogbo.
Yes ma.
I'm one of the silent listener. This is my first time of calling in. I've been listening to that.
Ẹ ṣé gan ma.
Mo máa ń listening sí program yẹn gan. Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín mà.
Alhaji Ìfọ́gbọ́n Hamzat.
Yes ma.
DJ Bàgbé. Ẹ bá mi kí ayé pọ̀ lọ́wọ́, ẹ bá mi kí àǹtí Àdùfẹ́ náà.
Yes ma. Wọ́n á gbọ́ wọn.
Àwọn girama pẹ̀lú gbogbo QH Radio family pátápátá.
Àdúpẹ́ lọ.
Ṣé rí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn? Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn, nípa tó wọ́n deserve èpè. Bírò owó mi ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ dé láti travelling fún léyà ni. Wọ́n dẹ̀ ń lọ fún travelling. Ọlọ́pàá dẹ̀ fẹ́ implicate ọmọ kan tó help mi láti gbé ọmọ mi. Student lọmọ yẹn o. Ọ̀rọ̀ last week Thursday mo sọ fún yín yìí o. Ọmọ yẹn help mi láti gbé kan náà àwọn ọmọ mi. Bàtà tí fẹ́ dé ọ̀nà Ìlọrin. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín mà.
Wọ́n náà àwọn ọmọ tó mọ̀ yẹn mú ọmọ àǹtí ẹ̀. Ó dẹ̀ ọmọ yẹn wá fẹ́ toilet. Àṣà park sí ẹgbẹ́ ọlọ́pàá pé wídí pé a save níbi tá a wà yìí pé a lè rí ọ̀tọ̀ máa park wa.
Níbi tẹ́ wà.
The next day, àwọn ọlọ́pàá ikọ̀ wà ni. Wọ́n dẹ̀ fẹ́ implicate boy yẹn. Mo ní láti sáré bọ́ọ̀lẹ̀. Wọ́n gbé báàgì ẹ̀. Ọmọ school ni o, ọmọ uni Ìlọrin ni o. Wọ́n gbé báàgì boy yẹn láti inú boot káà láwọ̀. Mo ní láti sọ wọn pé ẹ lọ gbé báàgì oyin àbúrò mi. Mo kàn sáré bọ́lẹ̀, mi ò tiẹ̀ wọ́n pé ìbọn wà lọ́wọ́ wọn. Mo di mo kàn gba báàgì yẹn ni. Ó ní, "Na God save you." Mo ní, "What do you want to do?" Ó ní, "When you see police, you should run for them." Mo ní, "But you people will write in your station that police are your friends, so we should be running for you. Are you mad people? I don't understand." In fact, Madam Bukky Jesse, wọn ì tí ì ṣépè fún wọn tó o. Wọ́n deserve enough èpè. Wọ́n deserve enough èpè. In fact, guy yẹn, mi ò mọ̀ rí, torí pé ó kàn ṣoore fún mi pé ó bá mi gbé nǹkan náà àwọn ọmọ mi ni. Lèmi náà ṣe bọ́lẹ̀. Àwọn èèyàn onímọ́tò ní láti máa ní pé, "Ah, madam, ẹ̀ tí ẹ wo pé kó má lọ yìnbọn fún yín." Mo níwọ̀n lè pa mí wípé ara nǹkan tó ṣì ń jà fún justice for Mohbad rèé, àìtí rí ojútùú eléyìí.
And this guy, ọmọ Unilorin ni. I'm very sure pé bóyá ìfẹ́ year ló máa wà. Ẹ dẹ̀ fẹ́ kó bá. Ẹ wo Nàìjíríà yìí, Ọlọ́run nìkan ló lè bá wa tún ṣe. Ọlọ́run nìkan òun ló lè bá wa tún rí ṣe. Kí Madam Bukky Jesse kọ́ continue láti máa ṣe ìpè fún wọn. Èmi gan máa wọn ṣe ìpè fún wọn ni, because èmi náà máa wo program wọn dáadáa. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe, wọ́n máa fọ́ yìí náà ṣe, because this is the first time tí mo máa pè wọlé tí mo ní pé, ah, this program, I must call in. I'm very very happy pé mo ti pè wọlé. Ẹ pick call mi.
Ẹ ṣé gan ma.
Ẹ bá mi kàlà jí o.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ yín mà.
Ẹ bá mi kẹ́ everybody. Ẹ jẹ́ kí n kúrò lórí ètò káwọn èèyàn mi náà jọ.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan. I really appreciate ma. Ẹ ṣé gan ma. Nàìjíríà, ẹ Nàìjíríà, ẹ̀yin kan lánàá, ẹ̀yin kan lé níbi ẹ̀kún àpọ̀kọ̀jẹ. Ṣé ó yẹ kí wọ́n máa Nigerian police, ṣé ó yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀ yín báyìí, tó dẹ̀ yẹ wípé I believe pé ẹ̀yin la lè máa wá sábà, la lè máa sátọ̀ ẹ́? Hello.
Hello.
Yes sir.
Ọ̀túnba QH Radio ló ń sọ̀rọ̀ o.
Bàbá nìyẹn.
Àwa nìyẹn o. DJ Babsi.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀túnba QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o.
Yes, sir.
Ẹ ra àti mísì yín.
Ẹ wò ó.
Báwo báwo dẹ̀ ní gbogbo lẹ̀tẹ̀ lọ tà?
Ẹ wá.
Ṣé wọ́n dẹ̀ sọ owó ṣá?
Wọ́n sanwó, but mo ti ń retí àwọn balance kọ̀ọ̀kan, mo ń retí àwọn balance kọ̀ọ̀kan. Wọ́n ti san half payment.
Èyí tẹ́ tà ní mo rí lẹ̀tẹ̀ tà lẹ́gbẹ̀ẹ́ White House ní Washington DC.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n tiẹ̀ fẹ́ bá mi fa wàhálà ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ bá mi fa wàhálà lórí ìyẹn, but a ti yanjú ẹ̀.
Ẹ ti ẹ wọ́n jáde pé
Balance wọn náà mo wà ẹ, balance wọn mò ń retí báyìí nsìn, balance wọn mò ń retí.
Babsi tà ní. Ok o. Kọ́ tètè balance wa o.
Ẹ Biden kọ́ ń sọ pé òun ò tí ì lè fìwé yẹn lẹ̀ òun tí balance bá ti wọnú, tó bá ti wọnú àkáǹtì mi tí mo ti fún ẹ ní ṣí àti ẹ̀ ló ṣẹ̀ máa release paper.
Pépà, ok, but mo rí lẹ̀, Aláàjì, mo kí yín o.
Wọ́n ń gbọ́ yín, bàbá.
Mo kí àǹtí mi Àdùnfẹ́ Eléwì, mo dẹ̀ kí ayé Ṣíṣà.
Ayé gbẹgbẹ, wọ́n ń gbọ́ yín. Bàbá, wọ́n ń gbọ́ yín.
Àpètò, mo dẹ̀ kí gbogbo àwọn tó ti dá sétò, mo kí ẹnjìníà àti gbogbo àwọn bàbá bàbá.
Yes, sir. Yes sir.
Mo dẹ̀ fi grandma, mo fi grandma kí gbogbo àwọn màmá màmá àti ìyálòdì ní UK.
Wọ́n kí wọ́n dáhùn. Ní UK.
So
bẹ́ẹ̀ ni.
Now the thing of the matter is, ṣé mo pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ó wà terrible, very terrible.
Very terrible someone, bẹ́ẹ̀ ni.
Èèyàn gbogbo ẹwà yìí, family mi ò gbọdọ̀ ṣọlọ́pàá, máa yàgò fún yín. Máa yàgò fẹ́ yẹn finally finally ni o. So finally finally. So having said that, èpè Bukky Jesse is very very good. Ìfà mi ò rò pé pé yẹn ti tó. Ó jẹ́ kí wọ́n káléyàn ní bíi tí ayé kò tán ṣe sọ, káléyàn ní ìwò ni. But irú àwọn ọ̀pá yẹn, wọ́n deserve ẹ̀, kéèyàn fi wo, kéèyàn fi bá wọn sọ̀rọ̀, àtàwọn àti ọba Elégùṣì o, gbogbo àwọn people yẹn, olórí burúkú èèyàn ni wọ́n. Èpè èpè ló jẹ́ ká máa ṣe fún wọn. Bálájì ṣe sọ ọ́nà àní tẹ lórí platform bíbá yẹn. A máa fún wọn níbi dosage tó bá ti jí láàárọ̀. So èèyàn ní fún wọn níbí bá, because ẹ wo àtìgbà tó ti ti àwọn people tó ti mọ́lé yẹn. Wọ́n dẹ̀ ń fi àjẹ àwọn ẹni ẹlẹ́ni láì ṣe kankan, láì ṣe kankan. This woman again, wọ́n tún ti woman yìí mọ́lé. Wọ́n sọ lánàá náà, wọ́n kíní nonsense tó ń ṣe fún Bukky Jesse yẹn. Left to me, màá ní kí Madam Bukky Jesse kó má tí lọ sí Nàìjíríà rárá. Tó lóun kò lọ sí Nàìjíríà, kó má lọ Nàìjíríà, kó kàn ra jókòó sí UK tó wà yẹn, kó máa ta sí wọn láti bẹ̀. So inshallah, kálá tètè bá wa jẹ àwọn people yìí níyà. Òjò yà wọn tó ṣú kó tètè rọ̀. Irú Samari tó l'accident ní Ní ìjọ yẹn, kókò l'accident kí gbogbo ilé ayé ẹ̀kọ́ bàjẹ́, kí ilé ayé ẹ̀kọ́ òun kókò pátákì gbogbo wọn pátákì gbogbo wọn kọ̀ l'accident. Mi ò fẹ́ máa ṣépè fáwọn ọmọ wọn náà, because mi ò mọ̀ bóyá àwọn ọmọ wọn, bóyá olórí burúkú làwọn ọmọ wọn bíi títí wọn náà, but àwọn fúnra ara wọn téèyàn tiẹ̀ mọ̀ pé olórí burúkú ni wọ́n yìí, bíi kọ́kọ́ sùn kọ́ má jí mọ́, bíi kọ́ mú mi kó mi sá kọ́ lórí, bíi kọ́ jẹun kó gbòdì nínú wọn, bíi kó rí wọn kọ̀ yí kọ́kọ́ ya wèrè, bíi bóyá ń ṣe mí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bóyá ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí lómi tún.
Ẹ wo, ẹ ṣé Ọ̀túnba, ẹ ṣé gan Ọ̀túnba, I really appreciate o. Yes sir.
Justice for Mohbad.
Justice for all. Ẹ ṣé gan sir. Yes sir. Ah, ṣe rí bó ṣe rí lára àwọn èèyàn, ìyẹn ń ṣe nǹkan kékeré o, tó jẹ́ wípé bóyá kò máa fi wá ṣe awẹ́wà, yìí ń ṣe nǹkan kékeré. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti wù kó rí, àwọn èèyàn wa yìí, a máa rí justice gbà lágbára Elédùmarè, torí wípé ọlọ́pàá ò lè fọwọ́ bo nǹkan kan, wọ́n á yà disgrace ara wọn ni. Torí èmi believe pé tí wọ́n bá rò bóyá wọ́n lè fi ọwọ́ bo nǹkan kan lórí issue yìí, wọ́n kàn máa gbìyànjú ni lọ́dọ̀ mi, lójú tèmi o. Hello ma, ẹ káàsán ma.
Káàárọ̀ ọ, àárọ̀ la ṣì wà. Ẹ káàárọ̀.
Àwa ti wà lọ́wọ́ ìrọ̀lẹ́. Ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kó ètò.
Àwa nìyẹn mà. Ẹ bá wa dá sí tò, mo rí pé tí ń try látàárọ̀.
Ṣé everywhere busy?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ ah, okay. DJ Babs J.
Yes ma.
Alhaji àti wa Adùfẹ́ Akéwì.
Ọgbọ́n alọ́ngbọ́.
Àti Ayé Gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bá mi kí everybody.
Yes ma.
Yeah. Mo ní kí n dá sí ètò tẹ́ gbé wa ni.
Yes ma.
Ṣẹ́rí nǹkan tèmi kò ní pé ṣẹ́rí àwọn ọlọ́pàá Nàìjíríà.
Gbọ́ ma.
We all know they're corrupt anyway. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan ṣẹlẹ̀ láti bí oṣù kẹsàn-án sìn tí a ti sọ pé àwa justice. Tó bá jẹ́ pé gbogbo energy tó ń channel sí the wrong place yìí, tó bá jẹ́ pé orí case ọmọ iná channel ẹ̀ sí, ṣe mọ̀ pé a ti rí justice by now?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
But at the same time, mi ò tún lè blame wọn because torí àwọn tí ọ̀nà wà involved, so àwọn náà jókòó lé case yẹn lórí, àwọn náà ń sọ fún ọlọ́pàá nǹkan tọ́lọ́pàá máa ṣe. So ó fún wa wá wípé those people are above the law. Wọ́n wá pé Bukky Jesse. Okay, ṣé àwọn Bukky Jesse, kí ló dé tí wọn ò lè bá wa pé àwọn 15 people tí wọ́n wà nínú ilé nígbà tí Mohbad ṣaláìsí? Wọ́n ìtàn lè bá wa ṣe yẹn tó fi di pé wọ́n fẹ́ máa rope àwọn èèyàn kan mọ́ nǹkan tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀. Àyàmí Yínká àti Bukky Jesse, wọn ò mọ́ra wọn rí. Wọ́n lè jẹ́ TikToker, wọ́n lè jẹ́ blogger, but they don't know each other. Wọn ò bára wọn sọ̀rọ̀ rí. Ọlọ́pàá Nàìjíríà wá believe pé ó wà òkè fún wọn láti gbé aago láti máa pe ẹni tó wà ní UK, kó máa sọ fún ẹni tó wà ní Nàìjíríà, kó máa sọ yí pé òun mọ̀. Ṣé ẹ rí disgrace náà jẹ́ fún wa?
Na disgrace ni baba, disgrace, disgrace ni.
As a matter of fact, ó ń ṣàwọn nìkan náà jẹ́ disgrace fún wa. The whole presidency of Tinubu, disgrace náà jẹ́ fún àwa Nigerians. Home and abroad, disgrace náà jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Even on the international stage, wọ́n respect Nigeria at all.
Wọ́n respect, wọ́n respect wa.
Àwa táwa ní diaspora la ṣe ń jẹ́ kó máa fún wa ní respect díẹ̀díẹ̀. You know the reason why? Because torí pé wọ́n mọ̀ yìí pé I were very hardworking and we're very smart people. So the only little respect tí wọ́n sì ní fún wa, kó jọ nítorí Ọlọ́run, kó má bá wa bàjẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Because Tinubu lè sọ pé òun ò gbọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tí ò bá tiẹ̀ gbọ́ sí tó ṣẹlẹ̀ ní Lagos State tẹ́lẹ̀ yìí, tó ṣẹlẹ̀ ní Abuja ńkọ́?
Kò lè sọ pé wọn ò mọ̀ nípa ẹ̀ náà.
Wọn ò dẹ̀ address ẹ̀, wọn ò ṣe kán.
Wọn ò dẹ̀ sọ nǹkan kan nípa ẹ̀. Ṣé ìjọba nìyẹn? Ẹ wá sọ pé a níjọba, a níjọba o, a níjọba àtọ̀. Àwọn ní Bukky Jesse ń ṣépè fún wọn, kò tí ì ṣépè fún wọn o. Ó ṣe bẹ̀rẹ̀ èpè ní ṣíṣẹ́ ni. Àwa gan ṣe a máa join ẹ̀. Gbogbo àwọn tó wà Nàìjíríà kọ́ bá lè ṣépè fún wọn, kọ́ send ẹ̀ sáwàtàwà ní diaspora. Àwa ní freedom of speech níbí. We can say anything we want.
Bẹ́ẹ̀ni.
I mean, this is uncalled for. Disgrace, ìtìjú gbáà ló yẹ kí lè jẹ́ fáwọn ọlọ́pàá. Ìtìjú ló yẹ kó jẹ́ fún wọn, Aláàjì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ìtìjú ló yẹ kó jẹ́ fún wọn. Ìtìjú. Àwọn tó pa ọmọ wà lẹ̀, ẹ pè wọ́n kẹ́ question wọn. Àwọn tí wọ́n ń fight for justice. Àwọn lẹ́ ń gbà láti máa ró káàkiri. Ten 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 gbé káàkiri. Ṣó make sense? Kò make sense now. Kò make sense. Irú ìlú wo láti bára wa yẹn náà? And it's not the country, it's the people. It's the people, because kò sí nǹkan tó ṣe Nàìjíríà. Àwọn èèyàn tá a wà ń bẹ̀ ni. Ẹ jẹ́ ìfàyè sílẹ̀ kẹ́ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. I really appreciate.
Ẹ ṣé.
Yes ma, yes ma.
Thank you.
Hello, mummy wa. Hello ma. Yes ma.
Babji, ẹ káàsán Ẹ kú iṣẹ́ lẹ́yìn o.
Yes ma, ẹ káàsán ma. Àwa nìyẹn ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn, mummy.
Yes sir. Yes sir.
Yes, ma.
Báwo dẹ̀ ni, ṣé ọwọ́ ń yá díẹ̀ díẹ̀ ní California ń bẹ̀ yẹn?
A dúpẹ́.
Ẹ ti ń ráwọn èèyàn tó ń.
Ara àwọn èèyàn ti ń ralẹ̀ díẹ̀díẹ̀. Bọ̀ kò kàn move, kò tí move bá a ṣe fẹ́ náà ni, but wọ́n ti ń ralẹ̀.
Mo èmi náà ń tẹ bọ́tì lọ́dọ̀ àwọn kan náà pé mo ti ń bá yín polówó.
Ẹ ṣé gan, mummy.
Mo ti ń bá yín polówó ẹ̀ máa rẹ̀ jù ṣe.
Ẹ ṣé gan, mummy.
Yeah, Alhaji, ewé ni wọ́n rẹ́rìn-ín sí ẹ́.
Mo kàn rẹ́rìn náà ni mo.
Tí yẹn gbangba tí yẹn gbangba nìyẹn. Tẹ́dì yẹn ń wọ bọ́ọ̀sì pẹ̀lú etí.
Bẹ́ẹ̀ ni, ọdún iwájú lèmi jókòó sí, bọ̀tẹ́ ẹ mọ̀ pé àwọn tó wà kiri.
Wọ́n tún di táì.
Ok, náà wọ́n ti táyì, wọ́n ti
Nígbà DJ bàbá wa yóò ró fòkà studio sórí wa dáwà gbẹnu falágbàfọ̀ ni.
Ẹ bá a dá sí tó mummy.
Yeah, òun náà ní kí n bá yín dá sí ní o, bẹ́ẹ̀ ni o.
Yes, ma.
Búkì kò tí ì fún wọn lépè. Ó kàn rọra, ó kàn sọ fún wọn pé kò ní da fún wọn, àtẹlẹgùsì àti ìwé kan da fún wọn. Àwọn people yẹn fẹ́ rògbò Búkì yìí ni, wọ́n fẹ́ rògbò yìí ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹgbà ibi tí Búkì ti máa mú wọn, Búkì wá ní ṣe rí nísìn, wọ́n lè mí pè gẹ́ẹ̀ yẹn lè mí pò ó. Ó mọ̀ pé gẹ́ẹ̀ yìí, because ní UK yìí o ò lè pè direct sí any country, you use a phone card.
Any country. Bẹ́ẹ̀ ni.
Ó máa lo phone card ní international ni, you cannot call someone directly just so wọ́n fi yẹn múra wọn lẹ́gbẹ̀ẹ́ kan. Èpè yẹn ó bẹ̀rẹ̀ sí ní máa jà wọ́n ni, ó máa jà wọ́n ni, ìyẹn ti di dandan. Wọ́n lè àti wọn àti Elégùṣì, Ṣèkí gan kò rórí. Mo dẹ̀ like nǹkan tí uncle tó wà lamẹ́ríkà yẹn sọ pé tí Ṣèkí bá gbọ́n, because ọkọ̀ wo tàwọn ọmọ ẹ̀, kó má jẹ́ kéèyàn kọ́ depo sálà wọn. Wọn wo onírù tó nínú ṣe wà yẹn, onírù òun ń talẹ̀ bá àwọn ṣe ṣẹ́ra àwọn Elégùṣì wọ́n ṣe máyàmáyà ni àwọn onírù very reserve ṣé wọn náà ní dánwò. They know like that àwọn ọwọ́lẹ̀. Anyway, mo kàn ní kí èmi náà chip in ní ẹ máa bá ń bí tó.
Ẹ ṣé gan, mummy, ẹ ṣé gan, I really appreciate.
Ẹ akéwì.
Ẹ ṣé gan ma.
Yeah, ẹ ṣé, all right, yeah, take care.
Yes, ma. Yes ma.
Later.
Hello sir. Hello.
Hello.
Yes sir.
Hello, ah, Alhaji. Ẹ máa kó àtàrọ̀.
Àwa nìyẹn sir.
O ẹ pé tó náà àtàrọ̀. Wọ́n máa fún iṣẹ́ o.
Yes, sir.
Nígbà tí ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Yes sir.
Ẹ pé tó náà o.
Àwa nìyẹn sir.
Ẹ lọ ní kí àti àdìsẹ́ akéwì náà. Ẹ pẹ̀lẹ́.
Wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín, sir.
Àwọn tí wọ́n sọ gbogbo tí ọba káwọn èèyàn lára ń gbà mí. Ṣé báwọn ìpín yìí wọ́n àgbàdo?
Bẹ́ẹ̀ni.
Bàtí wọn òjijì tí ẹ bàtí kápẹ́ tí wàá lọ kápẹ́ kò bá tiẹ̀ wá tí ọlọ́pàá náà, àwọn ọlọ́pàá náà wọ́n àkàwé ni. Wọ́n á fún pé tápò wá ni. Aláàjì ṣe àṣọ oúnjẹ tó kọ́ máa bọ̀. Aláàjì ṣe àṣọ pé kó máa bọ̀ àti ibà tó UK láwà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó máa gbé tápò wọn bọ̀ kàwá wò. Tẹ̀kù ló máa pé àti àwọn ti dúró nǹkan máa bọ̀ bíbà yìí wọ́n á bí àwọn dà. Ẹni táwọn jà náà ti ń jà yẹn. Wọ́n ti jánu yẹn náà ti wọ́n jánu. Torí wọ́n mọ̀ pé gbogbo sáfì yẹn kò sí ètí orí
Kò sí tí wọ́n ṣe ń bẹ̀ tó dáa. Tí tó di ìlú wọ́n pa èèyàn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé pàrọ̀ jáde bẹ́ẹ̀ wọ́n tó wà bẹ́ẹ̀ yẹn wòmí rìn àyè tó gbogbo sọ̀rọ̀ jẹ́ tó bá ṣe sọ fún yín. Tí kéde pé yín yẹn wọ́n ti kọ́ pé wọ́n fẹ́ ká máa pẹ́ tán ṣe tán ṣe ni. Kó tó jọba tẹ́wọ́ ló ń ṣe Elégùṣì. Kó tó jọba tẹ́wọ́ ló ń ṣe. Gbogbo wọn iṣẹ́ ọwọ́ ò mọ̀. Iṣẹ́ burúkú tó ṣe náà sọ fún ìbá sọ fún yín yẹn, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Iṣẹ́ kan ṣe yọ̀ ló ń ṣe. Iṣẹ́ yọ̀ ló ń ṣe. Kò sí àtúnṣe jù yẹn náà lọ. Nígbà pọmọ yẹn náà fún oyè dáadáa náà pọnpọlọmọ fún. Oyè dáadáa yẹn náà pa sí. Kò sí ètò èèyàn ọmọ kẹ tí wọ́n ṣe ń bẹ̀. Iṣẹ́ tí ò clean ni wọ́n ṣe iṣẹ́ wọn kò wọ́n lè sọ pé táwọn ṣe táwọn fi wà kíní kíní kan táwọn ṣe táwọn fi jẹbi táwọn ṣe nìyẹn. Ṣùgbọ́n nígbà tí èpètè ìbò kìí ṣe fún wọn, wọ́n ti mọ̀ pé ti balẹ̀ ni wọ́n àpò ìfún ni wọ́n kàn pariwo ni. Wọ́n nígbà tó fẹ́ ṣe. Gbàgbọ́ àwọn kan tó ẹ̀ pé àwọn atẹ́jì Interpol wá gbé Bukky Jesse mú àwọn o. Táwọn kan tí ìwọ jẹun náà. Àbọ̀sibí náà fi gbé Interpol wá sí kọ̀mọ́kọ̀mọ́ tó máa pa kọ̀mọ́kọ̀mọ́ pé tó máa pa sùn kó tó ní wọ́n tó wá kó tó ṣe lùkọ̀ bẹ́ẹ̀ ni. Láìpẹ́ ọ̀pọ̀ ìgbà lọ́wọ́ wọn ni. So ní ìsinmi ẹ̀sìn ẹ̀sìn ìpè tó ń ṣẹ́ fún wọn yẹn, ìpè máa bá wọn ni. Ẹ̀mí ò ṣe ní àlébùtà tí wọ́n ṣiṣẹ́ mọ́. Èyí tí ẹ̀yà náà kọ́ ṣiṣẹ́ yẹn, ọmọ arọ máa rọ mọ́ ni.
Àmì Ọlọ́run.
Arọ máa rọ mọ́. Àwọn náà sọ pé ìtàn ṣe yẹn kó rí bẹ́ẹ̀ fún wọn, kó máa bá wọn, kó máa lò yẹn, kó máa lò bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí èmi náà fi dẹ̀ fún àwọn ìlú kan sọ fún ọjọ́ náà.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni ojú
Ẹ ṣé gan sir. Yes sir. Yes sir. Ibi tẹ́tẹ́ ti máa mọ̀ wípé àwọn ọlọ́pàá wọn ò mọ̀ tí wọ́n ṣe rárá ni. Ṣé wọ́n máa sọ wípé àwọn ò mọ̀? Ṣé wọ́n máa náwọn ò mọ̀ wípé àti pè láti international, wọ́n tẹ̀ ti jẹ́ ká mọ irú àwọn èèyàn táwọn jẹ́ láti pè international sí Nàìjíríà ń pé kò easy just like that. Àwọn á sọ̀rọ̀ bí ẹni bí novice, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn èèyàn ti sọ̀rọ̀, àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn ọlọ́pọlọ tó jẹ́ pé àwọn èèyàn tó jẹ́ wípé wọn ò ronú gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá Nàìjíríà ṣe ń ronú, wọ́n ti sọ̀rọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa fàsìkò yìí, a máa fi lọ fẹnudé, a máa lọ ṣẹnudé de ṣíbí for now. Abalẹ̀ ètò pàtó ètò yìí ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Aláàjì náà wà lórí ìjókòó, wọ́n ń bẹ ń bí.
A pàdé lábala kejì.
Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà ẹ máa retí abala kejì. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.